Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rò wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò sí ní wọ̀kùn, bò ní àjogúnbá àwọn baba, bò ní ò sí ní wọmi. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni o, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá yín náà ni, akíkanjú ọmọlúàbí ilẹ̀ Yorùbá, ẹni tó ń fi ìtàn pèpè fún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá àti ògo ilẹ̀ Yorùbá àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, tó sì ń fi ìtàn dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá tí wọ́n fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Tí ẹ bá wo àkọlé tí a fún ètò lónìí, mo ní ẹ jẹ́ á gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn ọ̀tá Yorùbá. Kò sí àwọn míì tí wọ́n ń jẹ́ ọ̀tá Yorùbá, àwọn àáfàá tó ṣe wípé ọ̀tá Yorùbá pọ̀ nínú wọn. Ó ń bẹ nínú àwọn pastors, ó sì ń bẹ nínú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà o, ó ń bẹ nínú wọn. Ṣùgbọ́n táwọn àáfàá, àwọn àáfàá jára búkà, àwọn àáfàá mọ́dàílà, àwọn àáfàá ìrọ̀lẹ́ ayé yìí ọ̀pọ̀ tí ìran wọn kò jẹ́ nǹkan kan, ní tí wọ́n fẹ́ jẹ àti tí wọ́n fẹ́ jẹ́, wọn ò kùlà láti fi torí ẹ̀ da ayé rú àfi dalẹ̀ Yorùbá rú. Ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá, wọn èso ọmọ Yorùbá, àmọ́ ewé wọn ti pẹ́ lára ọṣẹ. Àwọn bàbá wọn, bàbá bàbá wọn, wọ́n ti ṣe asíríàbò gbábílà ńlá, wọ́n ti ṣe délẹ̀ Yorùbá.
Wọ́n ń sọ èdè Yorùbá, wọ́n ń bá wa Yorùbá ṣe, àti ń rí wọn gẹ́gẹ́ bí Yorùbá lónìí. Tí wọ́n bá sọ̀rọ̀, Yorùbá ni wọ́n ń sọ. Gbogbo ohun tí wọ́n ń ṣe, ilẹ̀ Yorùbá wọ́n ti ń ṣe. Ṣùgbọ́n tó bá di wá di pé àsìkò tó àbí nǹkan kan, àbùkù kan bá fẹ́ kanlẹ̀ Yorùbá, wọn ò dìde rí láti jà fún ilẹ̀ Yorùbá. Orí burúkú ni wọ́n ń bá kí, òfò ni wọ́n ń bá kí. Wọ́n ò ní àwọn ń jà fún ẹ̀sìn Islam. Àwa yìí, àwa ẹ̀ ṣe mùsùlùmí àbí? Àwọn bàbá tiwa ẹ̀ ṣe mùsùlùmí. So ìmáàmù Ìbàdàn ẹ̀ ṣe mùsùlùmí. Gbogbo ọmọ Ìbàdàn tó jẹ́ mùsùlùmí, àwa àyùn àgbọ́ Islam yìí. Àwọn ará Abẹ́òkúta, wọn ò gbá Islam yìí. Àwọn Èkó, àwọn Òṣogbo, àwọn Ẹdẹ, àwọn Ìkìrun, tó fi dé Àkúrẹ́, Ọ̀wọ̀, dé Èkìtì, gbogbo àwọn ibi táwọn mùsùlùmí bẹ nílẹ̀ òtù, wọn ò gbọ́ Islam yìí. Débi wípé wàhálà tí wọ́n wá ń dálẹ̀ nílẹ̀ Yorùbá látara ẹ̀sìn, ó wá ń pọ̀, ó ń pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ máa fojú ẹlẹ́sìn wò wọ́n. Ẹ jẹ́ ń fún alápèjúwe. Èmi tí lèmi ò ní bá wọn dá sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Ìgbòho Òòṣà, Sunday Ìgbòho Baba Dami, ó gba ìdáǹdè ní orílẹ̀-èdè Benin, olómìnira Benin Republic, tó ṣe pé ilẹ̀ Yorùbá níbẹ̀ tí ò sí bá ń jiyàn. Gbogbo Porto Novo, Àjàṣẹ́ ni. Àwa náà tẹ̀tí gbórúkọ Àjàṣẹ́, èdè Yorùbá ni. Ó wá lọ sí Germany. Ẹni tó kọ́ lọ ń kíkọ́ àbọ̀ náà ni Saheed Shittu, Alisuna yínú, Alisuna yínú. Kí ni ọ̀pá Alisuna àti Sunday Igboho pọ̀? Ìjábì lọ́dọ̀ àwọn Alisuna, torí pé gbogbo àwa tá a bá ti jẹ́ Alisuna àtàwa tá a jẹ́ mùsùlùmí tá a láàsínú ìjọ mùsùlùmí lèmi, Yorùbá lèmi, Yorùbá ni mò ń ṣe, mi ò ṣèjọ. Lẹ́yìn pé mo jẹ́ Yorùbá, mo jẹ́ mùsùlùmí, mi ò sí nínú ìjọ, mi ò sí nínú ẹgbẹ́ kankan, mi ì ṣẹgbẹ́, mi ì ṣèjọ. Ṣùgbọ́n tí ó bá ti wá jẹ́ Alisuna, kódà kó jẹ́ mùsùlùmí, ó jẹ́ nǹkan kan lójú wọn. Ká tó wá aṣọ ẹni tí èé ṣe mùsùlùmí, kí wá ní ń pa Alisuna àti Sunday Igboho pọ̀? Saheed Shittu, gbogbo alárí fídíò òun bó ṣe lọ wẹ́kọ̀mù ẹ̀ ní airport. Ìní pé ká ṣọ́ra, kí Sunday Igboho náà ó sì ṣọ́ra rẹ̀, torí pé kùkùté kèé fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Yorùbá ní bí kú ilé ọ̀bá pani, tòde òlé òlé pani, tòde òlé pani. Torí pé alábọ̀dé ni ló burú jù, alábọ̀dé ló burú jù. Ẹjọ́ máa gbé yọ má sí rẹ̀, yọ mọ ibi tó ń lọ. Kí ló pa wọ́n pọ̀? Ẹ̀yin Alisuna, ẹ̀yin lẹ́ ń pariwo kò sóògùn, kò sí kinní kan. Sunday Igboho ogun ní ojúmọ́ kan ewé kan, olóògùn lòun, ẹlẹ́bọ lòun, elétùtù lòun. Kí wàá ní ìbáṣepọ̀ Saheed Shittu, Alisuna àti Sunday Igboho? Kí ni ìbáṣepọ̀ wọn? Ajẹ́pẹ́ nìkan ń tàn wá nínú èèyàn méjì. Ṣé Sunday Igboho ní ń tàn wá ni àbí Saheed Shittu ní ń tàn wá? Ẹgbẹ́ wa ń pè é fúnnu Yorùbá, àwọ̀ bára wa ṣe, á bára wa ṣe ní ti dáadáa. Ṣùgbọ́n ìtẹ́ ẹ bá ń condemn, ẹ má condemn nǹkan kó ṣe pé díẹ̀ láti wá máa bá yín. Èyí lẹ́ ń fẹnu àbùkù kan àṣà, lẹ́ ń fẹnu àbùkù kan oògùn bílẹ̀. Béèyàn bá gẹ fìlà bí mo ṣe gẹ fìlà, ó dáràn. Nígbà sì wo Saheed Shittu láti nà, àwa náà lásọ tó kó sí. Àṣà tiwọn nu, kọ́ṣọ̀ tiwọn níbi tó wà nu. Àṣà tiwa náà ní ká wọ ẹsíkí, ká dé fìlà, ká ló lẹ̀kẹ̀. Àṣà tiwa nìyẹn. Ni pé ká ṣọ́ra. Àwọn ọ̀tá Yorùbá, gbogbo ọ̀nà wọ́n máa fi wọlé sí wa lára, wọ́n máa fi wọlé sí wa lára, wọ́n máa wọlé sí wa lára, wọ́n máa gbọ̀tún, wọ́n máa gbòsì. Kílẹ̀ Yorùbá sáà lè bàjẹ́ náà ni. Kí ló dé o? Àwa wo airport ní Germany, gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n náwó nára, tí wọ́n làkàkàkàkà pé fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, tí wọ́n sì dúró lórí pásá àwọn ọmọ bàjẹ́, àwa rí wọn kó ṣe páwọn ni wọ́n lọ welcome Sunday Igboho. Ntaari ni Saheed Shittu tó ń tako Yorùbá culture totally, tó ń condemn Yorùbá culture totally, ńlọ́lọ́ ń welcome Sunday Igboho.
So ṣé ẹnìkan ń tàn wá? Ṣé Saheed Shittu ní ń tàn wá ni àbí Sunday Igboho ní ń tàn wá? Ẹkú tí máa tarí òpin tàn yín sì máa sọ nígbà tí gbogbo ìgbà tá a ṣe lọ́nà tí mò ń pariwo ńgbà náà tí ọ̀yáwó èèyàn sọ àpà wá yé wa, ojú wa là. Ẹnìkan ń tàn wá nú àwọn méjèèjì, ẹ tí bá sì ń tàn wá, àbí kẹ́nìkan máa tara wọn nú àwọn méjèèjì, ṣẹ̀pẹ́ yẹn náà lè máa tara rẹ̀ kọ́ mọ́mọ́. Àwa rí gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn èèyàn wa ní Yúróòpù tí wọ́n ń náwó, tí wọ́n ń nára fún ìdàgbàsókè bóòlù orílẹ̀-èdè Yorùbá ó ṣe dúró, bóòlù ní ìdàgbàsókè ó ṣe bálẹ̀ Yorùbá tá a kúrò nínú ìgbèkùn. Nígbà tó dípa síwájú Bọ́lá Ahmed Tinubu yóò lọ fún ipò ààrẹ láti ọdún tó lọ, October last year, mi ò tí ì sinmi báyìí. Èmi wà lára àwọn tó kọ́kọ́ jáde bá a ṣe ń ṣe primary tí mò ń gbé, tí mò ń gbé, tí mo dẹ̀ ń pariwo, tá à ń pariwo pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ká ṣàtìlẹ́yìn fún. Àwọn èèyàn ń bú wa ńgbà náà. Nígbà ó yá, mo bẹ̀rẹ̀ sí ní ṣàwọn àlàyé fáwọn èèyàn pé nǹkan mẹ́ta ni ìpè, nǹkan mẹ́ta á sì gbà pele mẹ́ta á sì débẹ̀, ṣùgbọ́n ọdún ìgbàlè mi ò mọ̀. Àkọ́kọ́, kọ́mọ Yorùbá ọkọ̀ di ààrẹ, ká lè pàjùbà gbogbo ibi táwọn Fúlàní ti kóra wọn sí, kọ́mọ wa náà lè wà ń bẹ̀. Ṣètúrí báyìí, EFCC chairman fún ìgbà àkọ́kọ́ ọmọ Yorùbá débẹ̀, fún ìgbà àkọ́kọ́ Christian wà ń bẹ̀. Orílẹ̀-èdè nu ẹ̀yin ọlọ́pàá Ọlọ́run tàwọn mutum àbí kílẹ̀ ń pera yín, ọ̀yá wọn ti fi Christian sí EFCC báyìí o, ọ̀yá ẹgbàbújá lọ, ẹ lọ jàkárí. Ọmọ Yorùbá débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ tí ọmọ Yorùbá ò dé rí, Tinubu ọmọ Yorùbá débẹ̀. IG àti wà ń bẹ̀ rí, ìjọ wo la ti débẹ̀, àtún ti wà ń bẹ̀. Custom ọmọ Yorùbá, migration ọmọ Yorùbá, EFCC ọmọ Yorùbá, Taoreed Lágbájá ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó ṣe kànrìnkànrìn lọ́mọ Yorùbá wà láwọn, kì í ṣe pé just Yorùbá, láwọn ọmọ Yorùbá tó lọ́pọlọ, tó ní làákàyè. Ìtawà ń sọnù, tọmọ Yorùbá bá wá débẹ̀, á wàá béèrè fún àtúntò. Àkọ́kọ́, ṣé ká padà sí regional system ni àbí kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó ní okun tiẹ̀, pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni ó lè máa control resources ẹrú tẹ́ ń ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tó ṣe wípé àwa aláwa máa dáwó fún federal, ọwọ́ akú tí federal bá fẹ́ máa fowó ṣe ọ̀tán, kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan dẹ̀ ní ọlọ́pàá tiwọn. Apẹ́ àní Nàìjíríà, apẹ́ region kọ̀ọ̀kan tó ní military ńgbà yẹn ni olórí burúkú àwọn Ìgbò wọ́n wà wá pa Akíntọ́lá mọ́bàdàn, àní para wa tán. Apẹ́ region kọ̀ọ̀kan lórí ọmọ ológun tiẹ̀ ni tó ń bẹ lábẹ́ premier wa. Gbogbo táwa ń sọ nìyí, àwa ń bá àná bọ̀, a sì bá àná wò ní àsùn. Kò sì sí nǹkan míì tí ò jẹ́ ká sùn, káwọn ọmọ wọ́ bá lè sùn lọ́la. Tá a bá fi lè sùn lónìí, àwọn ọmọ wa náà tó ní fojú kún oorun lọ́la la fi ń pariwo. Ohun tí wá sì lè mọ́ tókè tó tẹ̀yìn, ṣùgbọ́n yóò ṣèso rere ńgbà táwọn tí ó bá gbọ́ yóò bá gbọ́, àtàwọn tí ó bá wúlò fún. A ti ṣe ètò lọ láyé. Nígbà tẹ́mi náà lọ wo orí YouTube, mo rí i pé ìtàn tí mo ti ní, fídíò tí mo ní lórí YouTube, ó lé ní 1,000, 1,000 videos. Yóò wúlò fáwọn ìran tí ń bọ̀ lọ́la. La sọ pé tá a bá lè padà bẹ̀, tí yìí ń bá dúró, yálà regional system ní o àbí kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní agbára tiẹ̀ ní o, alá lè béèrè fún ilẹ̀ olómìnira, ògo ilẹ̀ Yorùbá. Bá dẹ̀ béèrè fún ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá tá a kọ́kọ́ dá dúró, kò sí ní tó burú lọ́jọ́ iwájú, in the nearest future, kílẹ̀ Yorùbá, Benin Republic kí Togo ká papọ̀ ká dẹyọ kan, kí unity yẹn, ògo wa tó ti lọ kó padà, gbogbo ibi tílẹ̀ wá dé, tèèdè Benin, tèèdè Edo, tèèdè Delta, ká papọ̀ lọ dé Togo bẹ́ẹ̀, lọ dé Togo bẹ́ẹ̀. Ní táwa ń pariwo nìyẹn, àfojúsùn ni. Ṣùgbọ́n tá a bá lẹ́ni ní musàn, á mú kíkan. Nígbà tí ń lẹ́ni ní musàn ní ìsìn, ọmọ wa ni lọ̀gá custom jò lọ́mọ wa ti débẹ̀ kan yìí. Ọ̀gágun Taoreed Lágbájá ọmọ wa ni. Gbàjàbíàmílà kìí ṣàwùsá, Gbàjàbíàmílà, Fẹ́mi Gbàjàbíàmílà ọmọ wa ní Lagos Island, Èkó, arómisálẹ̀gbẹlẹ̀gbẹ, ọmọ wa ní àmùnílùú Èkó, ọmọ wa ni. Mo wo program kan ní TVC ní àná. Kí lorúkọ ẹ̀gbọ́n wa yìí tó Tó wá ṣe program tí wọ́n ń sọ̀rọ̀ nípa gbogbo ìlànà tí aṣíwájú fẹ́ gbé kalẹ̀. Ọmọ wa ní ọkọ bàbá yìí ti pa mi lórí. EFCC nísìnyí báyìí, Ọlánìpẹ̀kun ọmọ wa tó ni. Ibi tá à ń sọ nìyẹn. Gbogbo ẹ̀wọ̀n ò ní gbé fún Tinubu, Haúsá ò ní jẹ́ ráyè ṣe. Nígbà mo sọ, mo ní wèrè ẹ̀ ń bá ní wèrè lórí ẹ tí bá ń gbá lórí rẹ̀ ń ló lè ṣe Nàìjíríà lọmọ Yorùbá lè fà kálẹ̀. Mo ń gbá lórí Tinubu, Tinubu ní skọ́skọ́. Tí Yorùbá bá ní èèyàn ní wèrè lórí, àṣà ní jòun ọmọ ìgboro. Wọ́n mọ̀ pé tó lè sẹ́nu ẹ̀ bá ní wèrè lórí ọ̀dà. Mo ti sọ fún wa rí ìmọ̀ọ́dún kan sáwà àti Senegal kọ́lá wá gbá bọ̀ ní Sùúrùlérè ní lẹ́kọ̀ọ́. Àṣà ń gbá bọ̀. Ṣé Nàìjíríà sì nídìí winning kan ni àbí a nídìí draw? Bóyá wọ́n ti wá na Nàìjíríà lọ́wọ́ ni, wọ́n sì gbé àga wá sórí bench. Ọwọ́ jẹ́ gbé àga wá wọlé báyìí, ìlà o, àga wá goal ni. Àwọn ìṣẹ̀fẹ̀ pé ní Atlanta 96, golden goal ló ṣẹlẹ̀. Bí àga wá ṣe goal bá àwọn èèyàn rọ̀ wọrí field ni tí mo nípò dẹ̀ sọ́ọ̀mù ìdájọ́ mo bọ̀ mo ní à ẹni tó bá ní wèrè lórí ni wọ́n gbé wọlé. Àga wa tó ní wèrè lórí tó ṣe pé ó lè rọ́gẹ̀dì wọ bí kiri wọ bọ́ ṣe tí wọ́n gbé jókòó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ẹ ń bá ní wèrè lórí inú ọmọ Yorùbá tó ṣe pé ó lè kojú àwọn wèrè làwọn tá a fẹ́ lọ kọ́ lọ bá lókè. Àkàlẹ́sẹ̀ nǹkan tí a máa ṣe dùẹ̀dùẹ̀, a lè gbé kojú àwọn Fúlàní. Àbẹ́ ẹ̀mọ́ tí Fúlàní ti kó jọ, ẹ̀mọ́dún tẹ́ ti ń jẹ Nàìjíríà bọ̀. Wọ́n sì mọ̀ pé òpó tó gbé Nàìjíríà dúró ní Yorùbá. Táwa ń sọ nìyẹn pé tọmọ wa bá débẹ̀, gbogbo ibi tá a sí á lè wà ń bẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá ń ṣèpàdé, gbogbo àwọn tó ń ṣe àkóso Nàìjíríà, Ọ̀ṣínbàjò gan, wọ́n yọ ẹsẹ̀ mọ́ ẹjọ́ sáà lè wọlé. Gbogbo wọn, ọ̀gá ọlọ́pàá Fúlàní, ọ̀gá ológun Fúlàní, gbogbo ẹ̀ Fúlàní, custom Fúlàní, migration Fúlàní, EFCC Fúlàní, Mọ̀làmí Fúlàní. Ní ìsinyìí báyìí, tá a bá wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà, Yorùbá àwa well represent lónìí. Síbi tá à ń pariwo nìyẹn, tá à ń pariwo nìyẹn. Ìyẹn ò wá sọ pé àwa káwá lose focus wa lórí ọ̀rọ̀ Yorùbá nation. Kò sí alternative kankan fún ìran Yorùbá àfi kó léde Yorùbá ó dá dúró. Kò sí alternative kankan, Júpítà kankan ọ̀yẹ́. Àgbà pẹ̀lú sùúrù ni o, yóò dogun ni o, yóò di wípé ẹja jókòó ni o, ìtí ó wáyé nìyẹn. Ṣùgbọ́n ìgbà àtàkókò ní anybody ò mọ̀. Ṣùgbọ́n kì í ṣe àwọn tí wọ́n ń pariwo tí wọn ò ní plan. Ó tán, ẹgbẹ́ blueprint wá kárí kí ni làwọn ń pariwo ńgbà náà. Nígbà táwọn èèyàn lọ sí Amúlùdùn FM ní Mọ́níyà ńbàdàn, àwọn ti gbàjọba o. Wọ́n kàdá lọ́wọ́ wọn lọ Amúlùdùn FM, wọ́n lọ gbàjọba. Wọ́n káwọn ọlọ́pàá dọ́dọ̀ wọn, wọ́n kó wọn bí ẹ ń kọ́ ẹran. Ṣé tẹ́ fi ń gbàjọba nu? Àwọn dìdìrín wèrè ìnàkí, àwọn tó sì tì yín ta tẹ́ kórè ibú báyìí, àwọn bẹ́mi tí wọ́n ṣe ń gbádùn. Tá à ń sọ nìyẹn pé ẹ má fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Yorùbá èé jagun rádaràda. Wọ́n wá ń gbáwọn èèyàn nígbà náà, wọ́n ń gbáwọn èèyàn, òǹkàlùkù wa ń dáwó, òǹkàlùkù ń ṣègbà, òǹkàlùkù ń dáwó lórí kíni? Yorùbá ní owó, wàláì Yorùbá lówó. Tí Yorùbá bá fẹ́ jà, èrè sàwọn ẹ̀ láàmú dá tọ́rọ́ kọ́bọ̀ abẹ́ èrò pé ń dá 50 million, ń dá 1 million ní ẹ̀ ń pè lówó pé ń fẹ́ gba òmìnira. Àwọn tó lówó ń bẹ tí wọ́n ti kówó bẹ́ẹ̀ pamọ́. Nígbà nìkan pè mí mẹ́ta nìkan jọ ń sọ̀rọ̀ ẹ̀, kí ni Tinubu ń wá ládùúrú owó tó kó? Mo wá bí mo ní ìbéèrè kan mo fẹ́ bí ọ. Èmi àti ẹ̀ka gbà pé Tinubu ó lówó rẹ̀ fúnra rẹ̀ ní o, ó rí ihe ní o, ó jí ní o, Ọlọ́run bù ní o, àwa la fún ní o, ó ṣèjọba débẹ̀ ní o, kínní kan ní o. Ká gbà pé lówó. Wá wo bí èjì ẹ̀ ti déhùn, kí ló rò pé ó tún lè máa wá láyé? Gbogbo ohun tó kó jọ yìí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Iná ló sì fi jà ẹ́ tó fi rí ní tá a fẹ́ gbàgbà, tó fi rí ibi tá a fẹ́ dédé. Kí ni sí Ronaldo tó ń wá mọ́? Record ló ń break sówó ni. Kí ni sí Ronaldo ń wá? Ẹ wo èjì ẹ, tó wo bọ́ọ̀ tí ń gbá. Ó kọ látìgbà tọ́lọ́run ti gbógo rẹ̀ jáde, ó kọ rẹ̀ kò sọ́jọ́ kan kó kọ rẹ̀ ọmọ jáde nínú ìwé ìròyìn. Ẹ wo ọdún tó ti jáde sí Ronaldo ní iná lọ́wọ́ á lo ògo ní ìsìn, lọ́wọ́ á lò fúnlẹ̀ Yorùbá. Ẹ wo iye ọmọ Yorùbá, ẹ wo bó ṣe ń mú àwọn èèyàn káàkiri ní gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá. Ipe nìkan wá ń bẹ téèdé ahoro ilẹ̀ Yorùbá tó bá ti rí pọ́lọ́pọ́lọ́ bẹ́ẹ̀ Tinubu ti ń mú yàn. Tá à ń sọ nìyẹn. Tá ẹ bá dé gbàgbé, bí ọ̀sẹ̀ mélòó kan Lóṣù tó lọ, mo ṣètò nípa ọ̀rọ̀ Sunday Igboho tá a dẹ̀ pàrokò ọ̀rọ̀ sí Àbújá lọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ju bẹ́yìn ṣe ń rò lọ. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ju bẹ́yìn ṣe ń rò lọ. Ṣe rò pé àwọn tí ń darí wa, orí wọn ò kú, wọ́n mọ tí wọ́n ń ṣe. Àwọn tí ń darí wa, orí wọn ò kú. Táwa ń sọ nìyẹn pé ká wà focus nílẹ̀ Yorùbá, tó lásìkò tó tún wá léwu jù, nǹkan ti bàjẹ́ tó tó kọ́ mọ́ wa bí ó ṣe tò ní. Ẹ wòye tí dọ́là dì nísìn, sọmọ wa ló ti bọ́dà tí ráìsì bẹ̀rẹ̀ sí ní wọ́n, tí gbogbo oúnjẹ wọn. Sọmọ wa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ńgbà náà, ní tí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ńgbà náà ní ń bọ̀ nísìn. Àfìgbà tí àtúnṣe ńlẹ̀ mi fi ń sọ pé Sọ́nùbí ti ń bẹ ní Central Bank, àbúrò Emefiele tó ń pèrè lọ́mọ wa, àfi tí wọ́n bá tó replace ẹ̀, tí wọ́n gbà yọ, tí wọ́n fẹ́ lòmíì sí lọ́rọ̀ ajé Nàìjíríà tó lè dúró, torí pé wọ́n jọ jí tàná ni, wọ́n jọ bàjẹ́ débi tó dé yìí ni. Ṣé ibi Nàìjíríà bàjẹ́ dé, sẹ́mi ni àbí Tinubu? Ṣé Tinubu ní í ṣe president tẹ́lẹ̀? Ìbáwọn Sọ́nùbí àti Emefiele náà wọ́n bẹ́ẹ̀ tẹ́ fi ń gbà wọn policy orí burúkú dé tó ba Nàìjíríà jẹ́ débi tó dé, tí dọ́là tó gbé dọ́là là ń ná Nàìjíríà. Gbogbo àwọn AliExpress, tá a bá fẹ́ rajà tẹ́lẹ̀, náírà la fi ń rajà. Òjijì wọ́n gbé policy orí burúkú yẹn dé, ó kún tó bowó jẹ́ aláàrí. Gbogbo àwọn àáfàá yín, ṣé wọ́n lè sọ̀rọ̀? Torí pé àwọn táwọn náà mọ̀ pé àwọn náà ń rí dọ́là gbà láti ìlú òyìnbó, wọ́n sì mọ̀ pé ṣiṣẹ́ rẹ̀ ó ń pé àwọn tó gbé ẹ sunkún tọmọtọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ bàálù yìí jẹ́, tí ₦1,000 tí ọ̀rá dọ́là kan mọ́ níjọ́ náírà dé, lọ́jọ́ tí náírà dé, dọ́là ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ń bẹ̀yàn nípa ẹjọ́ ta ní ọ̀lọ́ Amẹ́ríkà o, kí ló fẹ́ lọ ṣe nígbòwó owó òwúlò. Bí èèyàn bá lọ kàwé ní London, ọmọ Nàìjíríà, wọn ó tún gba olùkọ́ tí wọ́n bá lọ wá school, wọ́n gbọ́ olùkọ́ tí wọ́n wà máa kọ́ ọ nílé ni. Àwọn orílẹ̀-èdè tí wọ́n wá ń ṣerú ẹ̀ fún nìsín làwọn Qatar, ní làwọn Saudiya, Saudi, àwọn lọmọ wọn ń gbádùn. Kí ló sì kórí burúkú bá wa? Ìjọ tẹ́ ẹ ti dà wá pọ̀ yìí náà ni tẹ́ ẹ ti ní ká bẹ̀rẹ̀ unitary system tí ò wúlò yìí, tó ẹ tẹ́ ẹ ti kórí ìjọ náà lórí burúkú ti bá wa. Bá borí ire ó sì bá wa padà làwa ń pariwo. Ìjọ tẹ́ ẹ ti kó wa pọ̀, tẹ́ ẹ ti ní ká fi regional system lẹ̀, ilẹ̀ Yorùbá lówó débi pé àwa tó máa ń fún federal government ní grant. Nígbà tó sì ń ta Saudi Arabia tí yà ń jẹ wọn, Nàìjíríà àwa làwa fún wọn lówó pé ẹgbà ẹ fi tán sí ara yín. Ibẹ̀ lẹ́yìn ọmọ wa làwọn ọmọ wa ti wá lọ ń ṣe àṣírí ààbò gbábílẹ̀ ńlá. Saudi ilẹ̀ tí ń lọ ń gba sàárà ní ìsìn. Ẹ wàá gbowó nǹkan, ẹ wàá máa dalẹ̀ wa rú, tí yẹn bàjẹ́ ni lẹ́yìn ẹni òfò gbogbo yìí. Ìbílẹ̀ lẹ ti ń tàṣírí ara yín táwa ń pariwo nu la fi ń sọ pé bí ọmọdé bá ṣubú, yóò wo wájú, bágbà bá ṣubú, yóò wo ẹ̀yìn. Tọmọdé bá ṣubú, tó bá iwájú tí ó wò ní pé àgbà tí ń lọ wájú tó fẹ́ bá tí ń lé wájú yóò wò. Bí àgbà bá wá ṣubú, yóò wo ẹ̀yìn, yóò wo ọmọdé tí ń tẹ̀lé. Kí Ìgbòho kó wo wájú, kó sì wo ẹ̀yìn, torí wípé èmi ò mọ Saheed Shittu kí ló papọ̀ mọ́ tá à ń ṣe tó gbé Saheed Shittu ní lọ welcome Sunday Ìgbòho ní airport. Gbogbo àwọn Yorùbá Nation, gbogbo àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọlúàbí ilẹ̀ Yorùbá, kí ló dé àwọn dàńjọ́ náà? Ṣé Sunday Ìgbòho sọ fún wa pé òun ti ń bọ̀ ń lù ú? Ìjọ tó yẹ kí Sunday Ìgbòho ta iyì fún wọn nu, wọ́n náwó, wọ́n ná wàhálà, ẹlòmíì ò sùn. Mo rí ẹni tó ṣe pé ó pè mí lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, ìyá tí ìyá ẹ sì bẹ̀rẹ̀ sí ní sun ẹkún láwọn abiyamọ. Gbogbo orú àwọn wọ́ndà, kí ló wá kan ọ̀rọ̀ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ni? Ẹ wá tọ́ka sí tí wọ́n ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àfi kí wọ́n máa balẹ̀ Yorùbá lójú jẹ́ láyé wọn náà. Wọ́n balẹ̀ ìbí gbogbo èèyàn lẹ́lẹ́bọ, ẹ fàwọ́ ẹlẹ́bọ lẹ̀, àtàwa tá à ń bẹ́ lẹ́bọ ṣe, àwọ̀ ẹlẹ́bọ ẹ fi wá lẹ̀, àtàwa tá a jẹ́ mùsùlùmí tá a ìṣẹ̀lẹ̀ bàmọ́ tá à ń bẹ́ lẹ́bọ ṣe, ẹ fi wá lẹ̀, ẹ gbájúmọ́ súnà yín. Nígbà ẹ kìlọ̀ fún ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Ìgbòho dáadáa, lòun náà sì ń gbọ́, ẹ kìlọ̀ fún. Sóun ní ń tàn wá ni àbí Saheed Shittu ní ń tàn wá àbí ń tanra rẹ̀? Ọ̀nà kan nu. Now, ọ̀rọ̀ wá ń jà ńlẹ̀, gbogbo àná la rí fídíò tí ń lọ lórí ọ̀rọ̀ Àlìfùlání. Ìfẹ́ sọ, ṣùgbọ́n torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà ni ó jẹ́ sọ, torí pé kí Sunday Ìgbòho kó bàa lè mọ ibi tó wà.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀, gbogbo ayé ló gbọ́. Ẹ̀yìn Àlìfùlání ọlọ́kẹ́ nìkan lé, ó mú aago, ó kọ́kọ́ mú owó $10,000. Nígbà tó yóò mú aago, wọ́n gbẹ́ nìkan wá sórí ètò, ó wá sọ orí ètò Saheed Shittu iná ìlú ẹni sì pèsè. Saheed Shittu tó lọ welcome Sunday Igboho nu o. Ọ̀rọ̀ wá le nígbà náà débi wípé nígbà tó di wípé Saheed Shittu pe Àlìfùlání láwọn orúkọ burúkú tí ò dáa, Àlìfùlání fọlọ́pàá gbé tọrọ ń le pé òun bà mí lórúkọ jẹ́. Gbàm tẹ́ fọlọ́pàá gbé, Sunday Igboho dá sí i nígbà náà. Ṣùgbọ́n táwọn yẹn bá gbọ́ bí Sunday Igboho ṣe sọ̀rọ̀, kì í ṣe pé ń bá gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá wí generally. Ìgbòho mọ àwọn tó ń bá wí, ọmọ pa àwọn nǹkan kí nǹkan burúkú tẹ̀ ń wọ olú jìbìtì ni wọ́n, ọ̀tá Ọlọ́run ni wọ́n, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Ló fi ní òun ó tẹ̀ wá sí wọn, òun ó sì Saheed Shittu lẹ̀ kọ́ mọ láàlì babalẹ̀ yálà yẹ anybody wọn kí wọ́n tó gbé. Nígbà wá tún Sunday Igboho gbé padà, ẹni tó pé wọ́n tún Saheed Shittu gbé, ẹ foríjì mi, wọ́n tún Saheed Shittu gbé padà. Ẹni tó wá pe Sunday Igboho pé wọ́n ti tún Saheed Shittu gbé o, Sunday Igboho fúnra ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ, ẹni Sheikh Akeugba Gold. Òun ti ń pe nọ́mbà Saheed Shittu o, òun ò rí o, ọ̀dà pé wọ́n ti tún gbé. Torí ńgbà náà Akeugba Gold wà nìbàdàn, Sunday Igboho wà nìbàdàn, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ jọ ni wọ́n, ìlú Ìbàdàn wọn jọ ń gbé, àwọn méjì wọ́n jẹ̀jọ́ lórúkọ wọ́n mọra. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Akéwùgbà Gold ọjọ́ kìíní àná, ta ló fún ní akéwùjẹlẹ́dẹ̀? Saheed Shittu mọ̀ ni. Ta ló bẹ̀rẹ̀ sí ní fún Àlìfùlání lórúkọ burúkú? Saheed Shittu náà mọ̀ ni. Ẹ jẹ́ wá wo bí ọ̀rọ̀ tálágó ń ṣe bẹ̀rẹ̀, ta fi sọ pé ká ṣọ́ra àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á kọ́gun eléyìí gbẹ̀ ní ọ̀rá gbé pépèpé.
Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alao Lateef tó jí 10,000, tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tó ní wọ́n dárúkọ yìí náà ni.
Alifulani.
Ẹlẹ́kọ̀ọ́ yìí náà ni Àfúlání ni. Ẹni
Àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún tún ọ̀rọ̀ yẹn sọ, báwo ni Alifulani ṣe jí owó?
Ṣe é gbọ́?
Á dà fún yín. Nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Alao Lateef tó jọ́ rẹ̀ tèmi. Ìyẹn welcome ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé mara sàlátù ẹ̀ kílé kọ̀ọ̀kan tó máa ń polówó rẹ̀ with contact communication, ó gbà sílé. Ó dúpẹ́ welcome ẹ̀ tó gbà sílé, olóṣì lọ sọ́dọ̀ ẹnì kan bí ayé one of girlfriend ẹ̀ tó dùn fẹ́ fẹ́ Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago tó máa mí sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí o, ó máa ṣe kékeré kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, kò tí náà máa lọ̀sẹ̀ kan lọ́dọ̀ Alao Lateef. Now ó dijọ́ kejì, ó sì sùn. Ìjọ́ kẹta torí à ẹ Aláàjì, ẹ mo fẹ́ lọ, mo ti pè ọmọ àgbẹ̀ mi láyé ò balẹ̀ mọ́ má ní ẹ fẹ́ sáré pa.
Ẹni tó lọ pàdé Sunday Igboho ní airport ni o. Ká ṣọ́ra pẹ̀lú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Àwọn eléyìí ò ní ìkẹ́kẹ́ tẹ́ fẹ́ ọ̀fà fúnlẹ̀ Yorùbá torí owó tí wọ́n ń make lórí social media àti gbogbo wọn àtàlì Fúlàní àti gbogbo àtẹ́tẹ́ ń pera wọn lógo Ìlọrin. Ìrí kẹ́kẹ́ tẹ́ fẹ́ ọ̀fà fúnlẹ̀ Yorùbá fi kọ́ ọmọ balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo wàhálà tá à ń kojú, àwọn náà wọ́n ń bàṣà jẹ́, àwọn náà wọ́n mọ eléyìí yọ̀ọ̀dá, àwọn eléyìí wọ́n mọ pàtàkì tàn, àwọn ẹ̀ náà lẹ́ẹ̀bà ń bẹ̀, àwọn náà lẹ́ẹ̀mọ gbọ́ tí wọ́n mọ pé Ọ̀ní lọ́mọ ẹrú, àwọn náà lẹ́ẹ̀bà ń bẹ̀. Ẹnu àáfàá wo lọ́gbà nílẹ̀ Yorùbá ń jọ? Gbogbo àwọn àáfàá, gbogbo àwọn bàbá wa táwa mọ̀, àwọn ń fi ìmọ̀ wọn, wọ́n fi ń gbélẹ̀ Yorùbá lárugẹ ni, wọ́n fi ń gbélẹ̀ Yorùbá lárugẹ ni. Ẹ máa wo nǹkan o, àwọn náà wá fẹ́ máa clear ara wọn lónìí. Ọ̀rọ̀ ó ṣe aago, ọ̀sẹ̀ aago, ó ṣe kinní kan 2017 ni o, ọdún 6 sẹ́yìn ni o. Ó mà ṣe o.
Tí ó Aláàjì kìíní kan tó ẹ rí ìkọ̀kọ̀ tó fẹ́ ti kónú lọ, ọkùnrin yẹn lọ sí di owó ẹ̀dá rẹ̀.
Ṣe gbọ́ nǹkan?
Nínú bedroom ẹ̀.
Sẹ́rí ìbéèrè, sẹ́rí kinní kan tẹ́ nígbà máa kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí, Àwọn kankan ń bẹ tèmi máa kọ́ gbé sínú làákàyè. Káti ẹ̀ fi ẹjẹ́ àfi pé bóyá Àlìfùlání o, èèyàn rẹ ni àbí èèyàn bú o. Ǹjẹ́ Àlìfùlání, ẹni tó lọ láti Nàìjíríà tó dẹ̀ wọ Amẹ́ríkà, ǹjẹ́ so ₦10,000 ní $10,000 ní ọ̀lọ́jí, $10,000 ní ọ̀lọ́jí? Ẹ ń bá ní $10,000 lọ́wọ́ l'Amẹ́ríkà, ìbéèrè táti ẹ̀ béèrè ni wípé níbo ló fẹ́ kó sí? Káwọ́ wọn ò yọ. Mo láwọn èèyàn ní kí lorúkọ ẹ̀, ó dà pé Amẹ́ríkà gan ní $200 gan bẹ̀, ẹni tí ó rí yóò múra. Ní London, tó bá mú kí lorúkọ ẹ̀, £50 dání ní London, tó bá lọ sí supermarket, tó bá fẹ́ ra nǹkan tí wọ́n bá rí lọ́wọ́ rẹ̀, wọ́n ó tún máa taná sí ni. Kì í ṣe bíi tiwa tó wá ti ya wèrè tó wò ní wúlò mọ́ yìí. So ẹni tó wá lóko, ẹni tó lóko ọ̀hún, irú Àlìfùlání tó jó wá sí tó gbajúmọ̀, so 10,000 nígbà tá à ń wí, èló wọ́n fẹ́ ṣẹ́ $10,000 sí Nigeria money ní 2017? Èmi ò mọ̀ rò pé $10,000 ń wọ, mi mọ̀ rò pọ̀ wọ, mi mọ̀ rò pọ̀ wọ ₦5 million. So ₦5 million ní Àlìfùlání ọ̀lọ́gbé ìjà kó gbénu làákàyè. Orí program Saheed Shittu náà wọ́n ti ń wo gbẹ o, wọ́n bá débi aago náà o. So odidi àáfàá tó kúrò láti Nàìjíríà tó lọ sí Amẹ́ríkà, àáfàá tó dẹ̀ ti gbajúmọ̀ tó mọ̀ yẹn ni. So nígbà ó tún jí $10,000 tán, so the next tí ó ṣe ni pé wọ́n mú bí èyún. So ó lè tó wá kúrò lójú rẹ̀, aago ló tún kù tí ó lọ jí. Ẹjá gbinú làákàyè. Ṣùgbọ́n gbogbo àwọn people yìí, wọ́n ń dojú tilẹ̀ Yorùbá. Ẹni tí wàá ṣe olóṣètò yìí o, olówó di ọ̀rẹ́ Àlìfùlání lónìí ní wàá bá pé gbogbo àwọn blogger ní wàá fẹ́ tún gbogbo kọ́ ṣe. Èmi sì máa sọ kinní kan, ó lè bá èmi lórúkọ jẹ́, ò lè bà mí níwà jẹ́. Wàláì, ó lè bàyàn lórúkọ jẹ́ ni, ò lè bàyàn níwà jẹ́. Ẹ wá wò, ọ̀rọ̀ wa ń bẹ̀rẹ̀ sí ní jáde, oríṣiríṣi ọ̀rọ̀ ń jáde, but kí ló dé? Ṣé ìsìláàmù rèé? Àwọn ẹni tí Sunday Igboho tó lọ pàdé Sunday Igboho ní airport rèé o, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá.
Ló fi yẹn láti lè bèrè bá ń wá owó àbí kó tún lórí tí ó tún ní lọ sí kankan ẹni láti bọ́ sínú kí lorúkọ ẹ̀ inú pálọ̀.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre. Wọ́n ní nígbà yẹn is less than ₦2 million ní 6 years ago, it's less than ₦2 million. Sọ́wọ́ tí ọlọ́ gbé nìyẹn lẹ́yìn tó lówó tó lọ́lá níwọ̀nba tiẹ̀ tásìrí ẹ̀ ń bò tó dẹ̀ lówó kọ́. So ó wá lọ ìwà ìwọ̀ wá yẹn lọ lé àṣẹmọ̀, ṣùgbọ́n wọ́n ń gbogbo ẹ̀, gbogbo àwọn tẹ́ pé ìtẹ́dẹ̀ ń ṣe yìí lójú wọn dáwà ní í ṣeun dáwà nu. Àní ẹni kí wọ́n wá sọ̀rọ̀ nípa kọ̀ọ̀blé àti bàdí fún wa, bá a ṣe ṣàlùwàlá, bá a ṣe kírun. Ẹni wọ́n wá ìdánilẹ́kọ̀ọ́ èmi àfa o Saheed Shittu rèé, látòrí àlùwàlá, bá a ṣe látòrí bá a ṣe wọn jánábà àbí bá a ṣe wẹ̀yàn sí ìsìláàmù, táwa ṣàlùwàlá ni o, ìrun lé ni o, àtúwá kírun ni o, bá a ṣe kírun, ìrun lé ni o, ó dín ni o, tá a fi wá sálámọ̀. Ẹni wọ́n wá ṣàlàyé ẹ̀ fún wa àti gbogbo àdúrà tá a bá ṣe, á wọ toilet ni o, á jáde toilet ni o, á jẹun ni o, á sùn ni o. Kágbá àfọ ní fíkìú ni wọn ò rí yìí ń ṣe fún wa. Wọn dáadáa wọn balẹ̀ Yorùbá lójú jẹ́. Ẹni tó lọ pàdé Sunday Igboho, mo ti ní mi ò ní dá sí, ṣùgbọ́n ká bá a mọrú àwọn èèyàn, ká sì lè ṣọ́ra kí wọ́n má fi ọṣẹ ṣe wá nílẹ̀ Yorùbá.
Lè mú àpò àwọn ẹni báyìí jẹ́ wà lọ́dọ̀ wọn, àbí ìjẹ́ náà lè béèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní àwọn yóò ṣe kíní kan àbọ̀nà jẹ́wọ̀n àbí bí inú físà àbí bí ikọ̀ bí rẹ̀. Mo ní sọ wà lè bí sọ pé náà rù mí. Gbogbo wọn máa ń fi Ọlọ́run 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 ló fi ń parọ́.
Ẹ wá ní gbogbo, ẹ wá ní gbogbo, ẹ à ń gbọ́ yín.
Ẹni sùúrù.
À ń gbọ́.
Mo ní sọ lè bí ni. Mo ní sọ lè bí ni. Ó ní irú ẹnu ọlọ́ fi bí irú nǹkan báyìí. Ó ní inú ẹrù rẹ̀ ó pèsè. Mo ní ṣé ọmọ tó ń sọ ṣá pé ọlọ́pàá wá sásílẹ̀ kó máa bọ̀ wọ́n understand owó ìdí proof ọ̀bọ̀ owó kan báyìí, owó kan báyìí, owó kan báyìí tó àjọ ó ní ẹ àì ọlọ́pàá dé ọkẹ́ everybody nínú ilé òun kò wọ́n pọ̀ ọlọ́pàá yàtúlá ní ó máa gbọ́ o kájà lè tètè tó bá náà bẹ́ẹ̀ ti bọ́ ti kọ́ yìí máa ti sọ̀tà tó lọ́lẹ́sì tó ti tí iṣẹ́ yẹn fún ẹ̀sẹ̀ tí ní sùúrù ó mú tọ́ ní.
Agolo lẹ́sìn.
Ọkọ.
Ẹni sùúrù.
À ń gbọ́.
Ìdí tó lè fi dé Amẹ́ríkà wọ̀ kó sọ jáde.
À ń gbọ́, à ń gbọ́.
Now, ìgbà táwọn ọlọ́pàá dé, òun náà sọ.
Ṣẹ̀gbọ́n nǹkan Saheed Shittu ní o.
Ẹ àti Ṣe mo gbọ́ ẹ kúkú wà pé nǹkan tí ẹ máa ní di proof mi sódà kì í ṣe pé ká máa parọ́ mọ́yàn torí bí tí ẹ̀dá ó sì Ọlọ́run wà bẹ́ẹ̀.
Àlìfúùfù.
Ṣẹ̀gbọ́n àlìbúùbù òun ló fún àlì ẹ̀wọ̀n, òun ló fún Àlìfùlání ní lákábùbù, ìnagijẹ bú àlìbúùbù, bó ṣe fún Akéúgba Góòdì tó bá pe Sunday Ìgbòho níjọ́ tí wọ́n tún gbé e, bó ṣe fún un ní Akéújẹlẹ́dẹ̀ dòní ní ìpele Akéújẹlẹ́dẹ̀ ní Sheikh Akéúgba Gold, lẹ́yìn tó ṣe pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ inú fún Akéúgba Gold ní lákábù Akéúgba Gold. Akéúgbẹrú ni bàbá rẹ̀ ń jẹ́, ọmọ Akéúgbẹrú ni bàbá wa ní ara kò sẹ́rú mọ́, góòlù ni wọ́n máa gbà, ó sì ń gba góòlù dòní bí ó sì ṣe gbádùn títí láé. Ẹni tí Aláàfin Ọ̀yọ́ wá fún lóókọ re lọ máa lé ilé wa ń fún lóókọ bú tó ń tàpá sí orúkọ tí Aláàfin fún un. Irú ẹ̀ ní Sunday Ìgbòho wá ń bá ṣe, ẹ sì ní á dákẹ́. Àwọn tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, ká sì dákẹ́ ká máa wò, tí wọn ò sì ní ipa kan tí wọ́n ṣe láwùjọ Islam nílẹ̀ Yorùbá gan. Akéúgba Góòdì láyé Sẹ́nitọ́ Isiaq Abíọ́lá Ajímọ̀bí, ọmọ Aláàfin Agbólú Ajé, nígbà tí ń bẹ ní gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọdún 8 gbáko l'Akéúgba Góòdì fi ṣe alága alálàájì nípínlẹ̀ Ọ̀yọ́ tí ò sì dàrú mọ́ lọ́wọ́. Irú ẹni bẹ́ẹ̀ ló ń fẹnu sáátà. Èyí tá a rí tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ ni èyí tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ṣe ètò alálàájì tó ṣe nílẹ̀ Yorùbá tó yanjú, Akéúgba Gold náà ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ ó yanjú. Láwọn eléyìí tí wọn ò ní ipa kankan tí wọ́n ń sà nínú Islam ju àpò ara wọn lọ. Èyí ilé ike wọn ò ní, ilé ìwé wọn ò ní, wáàsí náà wọn ò ṣe, kò sí bẹ̀rù Ọlọ́run lọ́kàn àyà wọn. Àwọn náà nu kí Sunday Igboho ṣọ́ra mọ́ bọ́ta Yorùbá ṣe ọ̀tá rẹ̀. Gbogbo àwọn àáfàá tẹ́ ń wọ, àwọn àáfàá jára búkà yìí, àwọn àáfàá mọ́dà yìí láì wọn ò ní kankan tẹ́ fẹ́ ọ̀fà fúnlẹ̀ Yorùbá ju pé ayé wọn parẹ́, wọn parun sílẹ̀ Yorùbá lọ, torí wọn ò ró dáadáa rólẹ̀ Yorùbá. Mo ti ní mo dákẹ́ tó ìgbà tí ìbára lọ pàdé Sunday Igboho ní airport ní ìbámu ti sọ̀rọ̀.
Tó fẹ́ gbé kúrò ní ibẹ̀ yẹn nítorí iṣẹ́ tó ti ṣe tó ti pè náà ẹ̀hún wà bíbáyìí kọ́ wá gbòmí báyìí kọ́ wá ṣe kíní kọ̀ọ̀kan báyìí, ó fi jẹ́ kúrò àwọn ẹlẹ́ni tán, àwọn ẹni ẹlẹ́ni tán. Mátà ìwà wà lẹ́gbàá tó bá oníṣẹ́ èṣù ni ó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lọ́tún bẹ̀rẹ̀ lọ́sì yẹn ní ọ̀rọ̀ jẹ́.
Ìfẹ́ pẹ́ lórí eléyìí. Bí ọ̀rọ̀ aago ṣe ṣẹlẹ̀ nu, orí program Saheed Shittu wọ́n pè sí tí wọ́n ti gbé ọ̀rọ̀ aago wọlé. Mo rò pé bí ọdún 3 sẹ́yìn kọ́ ni wọ́n ń fọ ọ̀rọ̀ ẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì ṣẹlẹ̀ ṣe rí kádẹ̀ sọ́ra. Gbogbo àwọn pípù tá ń wò yìí, àṣírí wọn, wọ́n jọ ń líìkì mọ́ra wọn lọ́wọ́, wọ́n jọ máa ń gbé fún plọ́gà ní wọ́n bá tún jọ di ọ̀rẹ́. Nígbà wàhálà wá dé, nígbà ọ̀rọ̀ ti Ta lọ́lọ́run wá ṣẹlẹ̀, Ta lọ́lọ́run òun mú àlùkùránì òjò. Ẹjá wo fídíò yìí, gbogbo ẹ̀ ní ìṣàlàyé tó ń ṣẹlẹ̀ fún wa lónìí. Ìyí tó mú ta lọ lẹ́yìn ìgbà tí Ta lọ́lọ́run jó, ọ̀pọ̀lọpọ̀ lè má rí fídíò yìí rí. Lẹ́yìn ìgbà tí Ta lọ́lọ́run jó àlùkùránì, ẹ máa farabalẹ̀ wò ó. Ẹ̀yin mùsùlùmí tọrọ òye, tẹ bá rò pé ààrẹ Lájí Abbas ìpè mùsùlùmí ni, kí ló dé tó fi ń bìjà Ta lọ́lọ́run àbí tí ń dá sọ̀rọ̀ Ta lọ́lọ́run? Ẹlòmíì là ń bìjà rẹ̀, ẹlòmíì là ń dá sí ìyówù kó jẹ́ tí ìfiwálẹ̀ dé àpòpọ̀ máwọn mùsùlùmí lórí tí ẹ ṣe tí ọ̀dà, lórí ìwà àbòsí tí wọ́n wù. Nígbà Ta lọ́lọ́run sun àlùkùránì, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ fídíò, ẹ máa gbọ́n tó wí o. Ẹ gbọ́ bí Ta lọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ kó tó di pọ́rọ̀ wá búrẹ́kẹ́. Ta lọ́lọ́run mọ àwọn tí ń bá fà á, kì í ṣe pé gbogbo mùsùlùmí. Nígbà wọn wá bá débẹ̀, ìlò náà wá kọjá ẹnu ààlà. Ẹ máa wo nǹkan o, ẹ já jọ gbọ́ fídíò yìí nígbà tá ẹ gbọ́ o.
Gbogbo ẹ̀yin Muslim followers, ẹjọ́ tó lè má bínú fún fídíò tá a ṣe lánàá tá a ti jó Quran. Ẹjọ́ gbogbo mo fi ọlọ́ọ̀bẹ àbẹ̀yẹ má bínú.
Ẹ wo bí ó ṣe bẹ̀rẹ̀ nígbà tó jó Quran tán, Ta lọ́lọ́run fúnra ẹ jáde ńgbà yẹn. Gbogbo ẹ̀yin Muslim follower, ẹ jọ̀ọ́, mo fọlọ́ ọba bẹ̀yìn, ẹ má bínú lórí fídíò tá a ṣe tá a ti jó Quran. Tí wọ́n bá jó ńlá káyè, tèmi bá jó ńlá káyè, ó yẹ kémi àti ọjọ́ pera wa pé ẹja jọ jókòó.
Ẹni tó jó Kùránì ná, tó wá jáde, tó wá bẹ̀ wá pé ká má bínú. Àwọn tó ní kò render apology nìyẹn o. Nígbà òjò Kùránì pé kò render apology, pé kí ló fà á? Ṣùgbọ́n wọ́n ti brainwash orí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè, àwọn àfa àmọ́dá ilé àtẹ̀wò, àwọn ọmọdé wàhálà ilẹ̀ o, pẹ̀lú rọ́ àti wáàsí rádaràda tí wọ́n máa ṣe. Ìtọ́lọ́ ní ká mójútó, àmójútó nínú Àlùkùránì, nínú Suratul Baqara, láìsàlì bí rọ̀ tọ́lọ̀ ń wí, tọ́lọ̀ wá ní wàlákánà bí rọ̀. Ìtọ́lọ̀ ń pè ní dáadáa tá a fi wà lìjẹ́ nìkan 17 ni. Ẹ lọ wo ibi tọ́lọ̀ ń fìrun sí. Dáadáa, ká ṣe dáadáa sára àdúgbò, ká ṣe dáadáa sára ilé, sára ẹbí, gbogbo tọ́lọ̀ ń kọ́kọ́ kà ń kọ́ àmójútó. Tẹ́ ẹ ti gba wèrè mẹ́sì lónìí. Ta lọ́lọ́ ń jáde, ó lóun render apology, ó wá fẹ́ explain kí ló ṣẹlẹ̀. Gbogbo ilé làwa rí ńgbà náà, àwa mọ̀ gbogbo tí ń lọ làwa mọ̀. Ẹ máa wo.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim followers bíi bẹ́rẹ̀ kan, brother Abdulgani, ìyẹn tún wá láàárọ̀, yóò tún sáà sí pẹ̀lú ọtí ẹ̀ ní nínú fídíò tá a ṣe lánàá yẹn, ó tún sáà sí pẹ̀lú pé kan náà mọ̀rítàdà ìyẹn náà sí ìyẹn náà bá wọn fà á, ìyẹn ò sí pé kó Adigun tó dé gbogbo yín, mo bẹ̀ yẹn, má bínú. Ohun tí a fẹ́ kẹ́ mọ̀ nípa yín tá a kà yẹn ni wípé nípa Quran ni pé mo rí fídíò kan ní online lánàá yẹn tí wọ́n wá mú Bible, wọ́n máa ń jó Bible náà, wọ́n máa ń jó Bible náà. So àwọn Muslim tó wà ní ọ̀dà comment yẹn wá sọ wípé táyà pé Quran ni kò lè jóná.
Ṣé ẹ gbọ́?
Ike pé Quran ni téèyàn bá ti fẹ́ jóná, yóò sáré dọ̀bọ ni, tí wàá fẹ́ jóná, ìyẹn lè dá díẹ̀.
Ẹ̀yin náà wo nǹkan, fídíò yẹn ni wọ́n ń gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn. Wọ́n mú báíbù wá, wọ́n wá ń jóná. Àwọn ọlọ́pọlọ kúkú tẹ́lẹ̀ àwọn pera wọn mùsùlùmí, wọ́n máa ń comment apẹ́ Kùránì wọn wò lérí Kùránì jóná bá wọn. Tẹ́yìn bá fẹ́ jóná, yóò dọ̀bọ, yóò jóná, yóò gbiná. Níbo lọ́nà ti sọ́nà Àlùkùránì? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ wá máa ẹ máa gbọ́ ẹgbọ́rọ̀ ìdélẹ̀ yìí sì fẹ́ káwọn àáfàá onímọ̀ ńlá káyè wọ́n farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ títa lọ́lọ́run bá sọ ìdélẹ̀ kẹ́sì di kókó ọ̀rọ̀ mú bẹ́ẹ̀.
Ẹnìkan ti jóná rí tó sáré yọ lápá tó sáré ṣe kíni nìkan, wọ́n rò pé ah, sáwọn kan sì tún believe pé ordinary ìwé ò lè jóná. Ọ̀rọ̀ Ọlọ́run ni àdínkù, kìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run wà bẹ́ẹ̀, àkómọ́ náà wà bẹ́ẹ̀. Báwo kò sí pé àwọn kan náà sì ń believe pé ordinary ìwé ò lè jóná tó yọ látàrí tá a sọ yẹn náà, àbí sọ pé irọ́ ni, kò lè jóná kí kékeré kan.
Printed copy.
Printed copy ni, ìwé ni wọ́n print ẹ̀ ni, yóò jóná. Kí ni yẹn gan dẹ̀ ni kò sínú Kúránì gan fúnra ẹ̀ pé tó bá sún náà pé kò ní jóná.
That's it.
Àwọn tó mú ẹ̀sìn wọ́n ò fi ròyìn ẹ̀, àwọn aláfi ń gbéra mọ́ra ẹ̀mí kẹ́kẹ́ káwọn yóò gbọ́n káwọn ẹ̀sìn pé àwọn kí ni yóò sínú ẹ̀sìn ìpè ìrọ̀ lè jóná, kò sínú ẹ̀sìn ẹ̀ díẹ̀ sí ìgbésí.
Ọ̀dà, níbo ló wà nínú àlùkùránì lóòótọ́ pé tí wọ́n bá sun kùránì náà kò ní jóná? Áyàwó lọ́lọ́run ti sọ? Torí ń gba àlùkùránì ń bọ̀ lóòótọ́, ànábì gbà sórí ni, àwọn sàábì rẹ̀ náà ń gbà sórí ni. Níbẹ̀ nígbà tí Jackman ìtí máa ń parọ́ tó ń sọ, kò sẹ́ni tó há kùránì orí ní Nàìjíríà, kò sí àwọn sàábì ànábì tó há kùránì. Èmi ní ọmọ, kódà ọmọ obìnrin mi áfísùlì kùránì ní áfísọ ni. Ọmọbìnrin mi há kùránì sórí. Bàbá tèmi, ìyá rẹ̀ orí ló hàn Àlùkùránì. Kùránì ọlọ́wọ́ tí wọ́n sì hàn lórí ń bẹ, tí ò sì dín, tí ò sì lé, ń bẹ lé wa dọ́là ní mọ́tàlá. Àwa sì bá lọ́dọ̀ àwọn àgbàlagbà ní brọ̀ọ̀nù, wọ́n hàn kùránì lórí ni, láwọn ẹlẹ́hà tí wọ́n hàn kùránì lórí, ká tó wá sàwọn àfa àgbà gbẹ̀nẹ́dẹ̀nẹ̀dẹ̀ tí wọ́n mọ̀ sọ nígbà wọn ò ní mọ̀, torí irọ́ tí wọ́n fẹ́ pa káàfọ́ ó sì jáde kó ní kò sẹ́ńtọ́ á kùránì sórí. Ó ní ọ̀sẹ̀ tó á kùránì sórí labárí pé ní nọ́ọ̀tì láìpẹ́ oṣù tó sọ̀ náà ni wọ́n ṣe kinní fáwọn tó há kùránì sórí tí wọ́n tó fún wọn lẹ́bùn. Àbí Ìlọrin náà kọ́ wọ́n ti sọyún? Àbí kèsè Jackman kọ́ ló sọ tó ní ọ̀sẹ̀ tó há kùránì sórí pé nígbà yí ànábì gan wọn wá kò sẹ́ tó há kùránì sórí láyé lónìí? Bí wọ́n ọba a ṣé ìkà àbò tó tọ́ kú gbogbo ẹ̀ lọ́mọ̀ bá fíṣùlì kùránì ni. Kí ló dé? Nígbà kùránì dé, kèétí sí pépà printed báyìí lóòótọ́, kò sí, kò sí. Ìwé tá a sì ń lò lónìí, a ti lo ìwé lára igi, pépà, igi, ewé ìlà fi ń ṣe ìwé, ìlà fi ń ṣe ìwé. Ìwé kan náà tá a fi tẹ kùránì, tá a fi tẹ báíbù, ìlà fi ń tẹ newspaper, ìní wọ́n fi ń tẹ newspaper, ìní wọ́n fi ń tẹ textbook. Ní tá a bá fẹ́ lò fún ni ilẹ̀ ìlú kan náà tá a kọ́ mọ́sálásí sí, ìlà kọ́ lẹ́gbẹ̀ẹ́ sí, ìlà kọ́ tọ́lẹ́ẹ̀tì sí, ìlà kọ́ bí kí ni tó bá wù wá sí, níta àyè tá a bá fẹ́ lò fún ni.
Ìdípò ká sọ̀rọ̀ àwọn èèyàn, ọ̀rọ̀ Ọlọ́run kò yẹ lòmíì. Ẹ sì wáàsí fáwọn èèyàn báyé wọn ó ṣe dá, kí wọ́n sì mójútó ìgbésí ayé, bí ìlú ó ṣe bí dẹ̀kun ó ṣe dé báyé. Àfi kẹ́ ẹ máa tàn wá, ká máa bọ̀ ní àsàlátù, ká máa kú mọ́sálásí bọ̀rọ̀, ká máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì títí wá sì ń ta lọ tẹ́lẹ̀ develop technology. Ìsẹ́yìn àti Ìlọrin ó yẹ kó jọ àti ẹ̀dúpẹ́ bàbá wa sẹ́yìn ti dé ní tí wọ́n kọ́ bá wa mójútó nù. Gbogbo gbogbo àtọwọ́ àtẹsẹ̀ tá a fi ń wọn aṣọ òfì, àwọn irinṣẹ́ ń bẹ. Ẹ̀já káwa náà ó develop, ká gbé machine ńlẹ̀, ká dẹ̀ tó abẹ́, ká tó òwú sí kọ́ máa wọn aṣọ, ká nílé ká kọ́ fún wọn. Kí ló dé àmójútó yùn? Ẹ máa gbọ́ o.
Kàbà ibẹ̀ ni network wà, kò sí mẹ́sìn. Ẹ kíní kan ní Kàbà ẹ wà lọ kìsì ẹ, kò sí mẹ́sìn. So mo kàn fẹ́ jáwọn yẹn kó káwọn yòó mọ̀ pé àwọn kan wà tó sì mẹ́sìn táyé pé àwọn mú bẹ́ẹ̀. Ẹ wọ́n mọ̀ gbọ́ pé wọ́n bímọ kankan ní country kan, ó wá mú Kùránì wá, wá sí kíní kankan wá, wọ́n bí ọmọ kan, wọ́n wá fi kíní kan sétí ẹ̀. Gbogbo kíní ìpè mọ́ra ni advert ẹ̀sìn ni, nítorí pé táyé pé táyé pé fẹ́ kéèyàn mú Kùránì wá ni Rasulullah sallallahu alaihi wasallam oní òmù Kùránì wá.
Oní òdì Kùránì mọ́wọ́ wà.
Kéèké bí ọmọ kan wọ́n wá sí ọmọ ìfìnà nígbà tí wọ́n ti wá jáde tán tó pé Kùránì gangan bó ṣe wà yẹn, Ọlọ́run kò fẹ́ kí wọ́n
Ẹ wo ìgbà tó dákọ̀ ànábì, ẹnì kó tó ṣe sallallahu alaihi wasallam kó tó di pé ẹ bẹ̀rẹ̀ wàhálà yín, tó náà wàá bẹ̀rẹ̀ tiẹ̀. Sọ àti pé gbà tí ó wàá bọ́ síta yóò wá ta. Ẹ rí i pé bó ṣe ń sọ̀rọ̀ kò mú nǹkan. Níbo náà wàá rí i pé ẹ̀hẹ́n ṣe tẹ́ ẹ gbé wá ní yóò tún wá lọ ta nǹkan ara. Ẹ rí i pé ẹ wo bó sọ̀rọ̀ ń sọ̀rọ̀ gbà.
Ẹ wọ́n bímọ kankan ní country kan, ó wá mú Kùránì wá, wá sí kíní kankan wá, wọ́n bí ọmọ kan, wọ́n wá fi kíní kan sétí ẹ̀. Gbogbo kíní ìpè mọ́ra ni advert ẹ̀sìn ni, nítorí pé táyé pé táyé pé fẹ́ kéèyàn mú Kùránì wá ni Rasulullah sallallahu alaihi wasallam.
Ṣẹ̀gbọ́n Rasulullah sallallahu alaihi wasallam.
Muhammad fún ẹ̀ ní mú Kùránì wá. Kéèké bí ọmọ kan wọ́n wá sí ọmọ ìfìnà
Wọn ò ní fi gbogbo fídíò ilé hàn yín gbà yẹn o.
Kùránì gangan bó ṣe wà yẹn, Ọlọ́run kò fẹ́ Ọlọ́run kò fẹ́ kí wọ́n kọ́lẹ̀.
Àtiwọ́tọ̀ ọmọ ibi tọ́rọ̀ ti ń bọ̀.
Ìfẹ́ náà bá kì í kí kọ́rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kì í sọ̀rọ̀ téèyàn kọ́lẹ̀.
Ṣẹ̀gbọ́n làákàyè.
Náà fúnra ẹ̀ ló sọ pé ọ̀rọ̀ mi ẹ̀ ní kọ́lẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ìsọ̀rọ̀ téèyàn kọ́lẹ̀. Ẹ bá mi ka. Ó yẹ bá mi ka Súrátù Káfù yẹn, Quran 18 verse 109, ó yẹ bá mi kà.
Suratu Kahf, Quran 18 verse 109.
Ó bá jẹ́ Kìkìdá ohun tó ń bẹ lórí ilẹ̀ ní igi ni gẹ́gẹ́ bí ìkọ̀wé.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n pẹ́ tí gbogbo igi tó wá fi bẹ́ lórí ilẹ̀ ó di tán fi ń kọ̀wé.
Kí agbami odò jẹ́ tàdá rẹ̀.
Kí odidi odò, agbami odò ńlá, kó jẹ́ tàdá, kó jẹ́ pé kó di ink.
Agbami odò méje tún wà lẹ́yìn rẹ̀.
Kágbami odò méje mi tún wà tó jẹ́ ink, gbogbo odò tó wà láyé kó wá bí kó jẹ́ ink. Kúránì là ń kà yẹn.
Àwọn ọ̀rọ̀ Allah kò ní tán lẹ́yìn tí àwọn nǹkan ìkọ̀wé wọ̀nyí bá tán nílẹ̀.
Ṣé ń gbọ́? Wọ́n ní táìpọ́rọ̀ Ọlọ́run yẹn fẹ́ máa kọ́lẹ̀ níṣẹ́. Lẹ́yìn ìgbà tó yà kọ gbogbo tán, tẹ́ kọ gbogbo nǹkan tán, tẹ́ kọ everything tán, ọ̀rọ̀ aláwọ̀ ní tán. Gbogbo gí ó ti tán, gbogbo eyín kí ó ti tán, gbogbo mi ó ti gbẹ, ọ̀rọ̀ aláwọ̀ ní tán. Tó ṣe pé aláwọ̀ fẹ́ kí wọ́n kọ́lẹ̀, tí mo dáhùn kọ́lẹ̀, ó sọ pé àwọn yóò take care extreme to the level tó dé yìí náà ni, tó fi pé wọ́n àmọ́ fi lu àwọn jìbìtì, wọ́n àmọ́ fi parọ́ mọ́ra wọn. Ẹ bá mi ka verse mi. Suratu Kaf, Quran 18 verse 109, ẹ̀ka.
Sọ pé, tí ó bá jẹ́ pé ibùdó jẹ́ tàdá fún àwọn ọ̀rọ̀ Olúwa mi.
Ibùdó, ibùdó kìí ṣe ibùdó.
Wọ́n táyé pé ibùdó tó dára fọ́ọ̀rọ̀ aláwọ̀.
Ibùdó yìí agbami òkun.
Ibùdó kúkú máa tán síwájú kí àwọn ọ̀rọ̀ Olúwa mi tó tán.
Ibùdó yẹn ó tán, ibùdó tó jẹ́ dáadáa, tó jẹ́ omi kìíní yẹn ó tán. Ọ̀rọ̀ Ọlọ́run sì continue.
Kódà tí a tún mú ibùdó irú rẹ̀ wá ní àlékún.
Ká tún máa mú ibùdó yẹn wá lálẹ́.
Ta tún mú ibùdó yẹn wá, ibùdó omi, bí omi òkun ṣe tó lọ káàkiri ayé wọn.
Gbogbo tó àlàyé àmọ́ kọ̀lọ́ Ọlọ́run lọ ni, torí pé mo kò fẹ́ kí wọ́n kọ́. Ó ti mọ̀ pé tó máa ti kọ́ lóòkè báyìí ló máa ṣẹlẹ̀, kò fẹ́ kí wọ́n kọ́. Èyí tó ṣẹlẹ̀ yẹn gan nìyẹn pé ìgbà tó wá rí fídíò yẹn ló wá mú mi sọ̀rọ̀ pé wọ́n á rí pé àwọn èèyàn ti wá, wọ́n ti mú message wá bẹ́ni pé Muslim là ń bú, wípé Islam là ń bàjẹ́. Kò dẹ́ kí kò dẹ́ ṣe tí message wà fún yẹn, tó tí message wà fún gangan nìyẹn. Tí message wà fún gangan ni pé a fẹ́ káwọn èèyàn ó ronú yàtọ̀ sí bẹ́ẹ̀ ronú tẹ́lẹ̀, àwọn òrónú ìgbémọ́ra ẹ ẹ ẹ ẹ ìtọ́ àṣẹ kìnìkan kan, ó dọ̀bọ ni, ó dàjà ni. Ok, látara tí wọ́n ti wá sún ní ìsìn àti dínkù àbí ti dá yẹn. Ẹ wọ́n sọ pé àwọn èèyàn sọ pé kí tá ní kí post padà ní tá a fẹ́ kó ṣe gángan ò tí kò tí ì ṣe lára àwọn èèyàn. Àwọn sì ń bíbí pé ẹ tó bá ṣe kìnìkan nìkan, wọ́n á rò bí a torí pé ìbẹ̀rù àwọn àfáà wọn bí mo bà wípé wọ́n sáré lọ ṣe nǹkan, mo fi delete ẹ̀. Mo sì pé ó ti fẹ́ máa tako ìfẹ́, mo delete ẹ̀ torí ọ̀tá nìkan bá ṣe tẹ́nìkan bá ṣe tẹ́nìkan bá ṣe sọ. But èmi ò upload ẹ̀ torí èèmù pé mo fẹ́ bà Islam jáde yẹn tó yẹ kí mo upload ẹ̀ torí èèmù wípé mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìwé ni, ìwé ni. Ọlọ́run sì ní wọ́n ṣe wọ́n kọ́ lẹ̀ tí mo là kànú kúrò yìí.
Ọlọ́run rán wọn ṣe fún kọ́lẹ̀ tọ́lọ́ ti mọ̀ pé ọ̀rọ̀ òun kò kìí ṣe pé yẹn lè kọ́lẹ̀. Tẹ́ bá wá wò fún àpẹẹrẹ, gbogbo ìwé láyé, wàá rí tó dá ń bẹ̀, wàá rà lébùn bẹ̀.
Now, bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ńgbà mi lẹ́yìn ìgbà tó sọ alukuran náà tán tí wọ́n gbé fídíò yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé ta lọ́lọ́run ló fẹnu ara ẹ̀ sọ? Ǹjẹ́ ẹ mọ̀ pé ó delete fídíò yẹn padà ńgbà náà nígbà ó mú controversy wá? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó copy rẹ̀ wọ́n fẹ́ máa gbé káàkiri. Ẹ̀rí gbogbo ìgbà yẹn àwa ní lọ́wọ́ nígbà mọ́, kò sí tó kàn mí pẹ̀lú gbogbo yẹn, torí asun kùránì náà, asun kùránì náà sẹ́yìn lèmi ò fi wà lìjẹ́ náà. Tó bá sun kùránì náà, sóṣù tí ń bẹ lórí mi náà, àbọ̀sùn tinú ilé mi náà, ìtẹ́ yìí ń sọ, ìtẹ́ yìí ń ṣe ni. Nígbà Ustaz Abdulateef Adébọ̀wálé ń bẹ, Mr Computer, pásítọ̀ kan wá bá wọn ní pé ìtàwọn ò fi mọ̀ọ́rọ̀ Ọlọ́run àlùkùránì àti báíbù ni pé táwọn bá kó sínú omi, èyí tó bá kọ́kọ́ wá òkè ńlọrọ̀ Ọlọ́run. Abdulateef wá ní pé níbo ló wà nínú Bíbélì wípé n tá a fi mọ̀ bí Bíbélì bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni wípé tá a bá ti fi inú omi pẹ̀lú ìwé mi ìní ọ̀kọ̀ọ̀kọ̀ wá òkè. Ìbéèrè yìí tó gbé wá fún Abdulateef ọba lójijì, torí meanwhile, kí ló dẹ̀ ṣẹlẹ̀? Tẹ́ bá wo pépà tá a fi ń kọ báíbù, ó fẹ́lẹ́ ju ti àlùkùrán lọ, yóò tètè wókè. Ṣùgbọ́n ó dẹ̀ ti mọ̀ ló sọ pé ìyẹn kọ́ ní tá a fi mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni tí Bíbélì gbé lẹ̀? Kí ni Kùránì gbé lẹ̀ pé tá a fi mọ̀ pọ́rọ̀ òun ni? Èmi mọ̀sólè mi ní ìsólè ìní ẹja lò. Tó bá ti takora wọn, afala yatadabbaruna al-Qur'an, Ọlọ́run ní ẹ wá sí làákàyè pẹ̀lú àlùkùránì ni pé tó bá ṣe pé kìí ṣèmi Ọlọ́run ni mo gbé kalẹ̀ ni, ẹ mọ̀ rí controversy word níbẹ̀ pé tá a bá ti rí tọ́rọ̀ bá ti ń takora wọn, ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ọ̀hún. Ìlọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn àdìsí kan àwọn ò gbà torí pé bọ́bá èmi gan tako Kùránì gan fúnra rẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nu. Nígbà ó dẹ̀ sun Kùránì iná tán, ó jáde ńgbà náà, ó wá sọ ilé, ó sì sọ rí sí pé ẹ̀yin lẹ púùsì òun lẹ bẹ̀rẹ̀ sí ní jáde. Ah, irọ́ ni, bọ́ bá sun Kùránì náà, bẹ́ẹ̀ bá sun Kùránì náà, yóò lana ni, yóò dọ̀bọ ni, yóò di kíní ni. Ló bá sọ pé láti ìgbà náà sóun ti wá dọ̀bọ òun, pé níbo lọ́lọ́run ti sọ pé tẹ́ẹ̀ bá ti sun Kùránì náà yóò bá dọ̀bọ. Ànábì gan sọ pé tí agbára àlùkùránì ọ̀bá ká, agbára ìjọba máa ká. Òfin ọ̀rọ̀ Ọlọ́run ní àlùkùránì. Ó dàbí Nàìjíríà constitution, èmi àti ẹ̀ lè kà á. Nàìjíríà constitution ní ẹ̀ ń bá jalè, ìjìyà báyìí, mọ̀ṣẹ̀ báyìí, mọ̀ṣẹ̀ báyìí. Nàìjíríà constitution kò wá lè jáde kó lọ mú yẹn kó jù yẹn wọ̀n. Àwọn ọlọ́pàá ní ó gbófinró, ilé ẹjọ́ ní ó wá dá. Lànà sọ pé tí agbára àlùkùránì ọ̀ka, agbára ìjọba máa ìjọba yá máa ká. Kùránì lè ní ẹ mọ́ hùwà tí ọ̀dà ni, ìjọba ní ó wá dájọ́, ní ó wá mú òfin àlùkùránì ṣẹ. Bẹ́ẹ̀ náà lòfin ìlú, torí pé ẹni tó ṣòfin ti lè lọ, àwa tá a jókòó ṣòfin lè mọ̀ sí ń bẹ̀, ṣùgbọ́n òfin tá a bá gbé lẹ̀, ó wá kó àwa tá a mójútó fi hun bó ṣe ń rí nu. Now, ẹ wá wo fídíò tá a sọ nígbà ọ̀rọ̀ wá délẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé tó Saheed Shittu ìyìn tó ń ṣe ó ju títa lọ́lọ́run ṣe lọ. Ọ̀rọ̀ wá mú controversy wá nígbà tó wá di wípé àwọn Ògo Ìlọrin, ìjọ wọn wá gbé ta lọ́lọ́run. Mò ń wá fídíò yẹn, tọ́lọ́run bá ní kí n rí nítòsí. Ìjọ wọn gbé ta lọ́lọ́run láwọn Ògo Ìlọrin, wọ́n mẹ́ṣẹ̀ ọ̀rọ̀ kan bẹ̀ ń jọ́ náà lọ́hùn. Tọ́lọ́run bá ní kí n rí fídíò yìí o nítòsí o, ẹ̀hẹ́n, mo ti rí i. Wọ́n wá mẹ́ṣẹ̀ ọ̀rọ̀ kan jọ yẹn, ẹ máa wò ó.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin. Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Bí ọkọ wa ládé pé.
Alhamdulillah rabbil alamin.
Ìdúró wa síbi ilé ni a fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ń sọ tó dẹ̀ já sí pé kò tí ò jọra wọn.
Tí ò rí bẹ́ẹ̀.
Tí ò rí bẹ́ẹ̀. Ta lọ́lọ́run ní àṣẹ tuntun Ọlọ́run ọba, ó ti wà ní ọ̀dọ̀ àwọn ìjọba báyìí. Àmọ́ ohun tó gbé dẹ́dà àwọn ìjọba kò pàtẹ́ mọ́ on the 20 o, kò dẹ̀ pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Kẹ má fi tí ò jọra wọn, kẹ má fi lọ tọra wọn. Ìyí tó ṣe tí àwọn ìjọba fi pè é lọ ní kó wá defend. Lọ́tọ́ bá di lọ́la aṣọ lọ́gbà lórí ọ̀dì 20 lọ́jọ́ lọ mú gbá lọ́jọ́ lọ máa wò no.
Ẹ má bínú.
Àwọn ẹ̀sùn tó fi kan àwọn baba ńlá wa.
Ẹ̀gbọ́n nǹkan àwọn baba ńlá yín.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn á ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé.
Náà lẹ̀sìn sílẹ̀ sí láti ìjọ.
Ìyẹn jẹ́ èyí bẹ́ẹ̀. Time to pay back for now.
Ọlọ́pàá try ní látànà.
Ní tó bá ń jẹ́ Ìlọrin, àìtọ́yàn kíyàn má fi ẹnu àbùkù kan lọrin mọ́. Ìwọ tó bá ti ń ṣe àbí tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ náà máa múra lẹ̀. Tó bá ti ṣe tẹ́tẹ́lẹ̀, this time to pay back.
Payback time lélẹ́yìí.
Pay back time lélẹ́yìí.
Agbára Ọlọ́run.
Àwa nílọrin wa ń bí àìyẹyẹ, I respect gbogbo leaders from emir àti gbogbo àwọn scholars wa, àìfi wọn ṣeré.
Ẹ̀gbọ́n yìí lè, ṣùgbọ́n ẹ lè bú àwọn leaders àwọn ẹlòmíì.
Tó bá wá dúró wípé àwọn nǹkan yẹn ni wọ́n fẹ́ dúró fẹ́ máa fi ta yín.
Ẹ lè Ẹ lè máa sọ pé Aláàfin Ṣàngó ọba ìyá rẹ̀ sùn.
Ìjọba máa dá sí Gbogbo èèyàn tó bá dẹ̀ mọ̀, a fẹ́ mọ̀. Tó bá já sí pé gbogbo èèyàn tó bá mọ̀ tó bá jùjọba lọ, àwọn òní kankan, àìṣe jàǹdùkú, àìṣe anything. But ògo Ìlọrin à ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ókè o, táwọn tó já àwọn àgbàlagbà wọ́n tẹ̀ ti jẹ́ kó yé wa pé àwọn alàgbà kàn báyìí, àwọn wà ní lajú sílẹ̀ kábùkù kan àwọn bàbá wa.
Ah, bẹ́ẹ̀ bá ti mẹ́nu àbùkù lọ́dọ̀ bàbá ń bàbá wọn ò ní fi kún bàbá yín o.
Àwọn táyì kankan bá ń ṣẹlẹ̀, ọmọ ìlú ló máa lọ́kọ̀ máa lọ́wọ́ èèyàn wá ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Àwa tá a ní lọ, àwa tá a jọ mọ Ìlọrin, a complain kankan pé kankan ṣẹlẹ̀ lù wá. Kẹ́nìbọ̀dì kò jókòó ààrẹ. Ẹ o, àti ṣe àyọjú náà sílùú mi. Ẹ fi Ìlọrin, ẹ fi Ìlọrin, ẹ fi ní àyà balẹ̀, ẹ jẹ́ kí Ìlọrin sinmi. Ẹ fi Ìlọrin, ẹ fi ilẹ̀ ní àyà balẹ̀. Tí àwọn Ìlọrin tó bá bá ìlú yà tó bá ṣe kí tẹ bá rí sẹ́yìn àkẹ́dá fún wọn. From emir àti gbogbo àwọn scholar wa, kó máa ní ẹ oníkìjì ààrẹ.
Ẹ̀ tí wọ́n bá jókòó jẹ́ téèyàn bá ti rìn rìn àbùkù wọn ò ní fàbùkù
Olóyè ńlá ni. Wọ́n bá ní bàbá òkúta gidi, olóyè ńlá ni.
Ọba sì
Àwọn aṣípò mọ́mù Ìlọrin, àwọn life wa nìyẹn. Àwọn yẹn àbí wọ́n ṣeré.
Lórí ọmọ Ọ̀fà.
Wọ́n rí ìbọn Ọ̀fà.
Àfi wọ́n
Wọ́n máa mú wọn, ẹgbẹ́ fẹ́ máa fi tẹ̀pọ̀ wọn nítorí pé òyìn tó fẹ́ jẹ. Ìwọ tó bá ti dúró wípé àwọn bàbá wa o, ó dàbẹ̀ ni pé àwọn lọ́tà lọ́jà ń sìn tó rò pé ó fẹ́ lé wọn sọ́jà, ó fẹ́ máa tà á. Nǹkan máa ṣẹlẹ̀ o, ó máa ṣẹlẹ̀ sáà ní faramọ́. Ìjọba máa dá sí dá sí nǹkan tí àdóde kò ń ṣe kò pàtẹ́ mọ́ ọ̀lọ́rẹ̀ Kò dẹ̀ mú ìṣẹ̀ṣẹ̀ ṣe no.
Ìṣẹ̀ṣe la fi mú o.
Ìtò ṣe ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ níjọba ti pè é. Àwọn bàbá wa tó dẹ̀ jẹ́ òkúta gidi, ìtò rí tí wọ́n ṣe fún wọn lọ́mọ bá yẹ iṣẹ́ bíi ti àwa ṣàlàyé ẹ̀.
Àti ilé ibi délé ọ̀sán wà.
Dá sí Ibi tí ló bá wà, ibi tí ló ṣàwà, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀. Ògo Ìlọrin ti take over. Ìbúra jàdájá kò ní ṣẹlẹ̀ mọ́ Ìlọrin mọ́.
Torí case Òkúta Gidi ni o. Ẹni tó sọ̀rọ̀ tó ń fi gbé wọn ti fi ńlẹ̀ o. Olúwo tèdè wọn ti fi lẹ̀ o.
Alhaji Muritado Abdulkareem.
Ọmọ ìlú òní sà?
Ọmọ Ìlọrin.
Ládùúgbò wo ní Ìlọrin sà?
Ọmọ Òkèkèrè.
Ẹ dákun.
Nílé Tọ́pẹ́.
Nílé Tọ́pẹ́. Ẹ dákun, ṣé Ìlọrin lẹwà báyìí ní àbí Èkó lẹ ti sọ̀rọ̀?
Ìlú Ìlọrin ni mo wà báyìí. Kẹjá sí pé tí ta lọ́lọ́run tó ń lọ wà níbí. Ó wà ní ibi gbogbo àwọn èèyàn tó bá fẹ́ mọ̀ kọ́ máa bọ̀ níbí.
Ẹ dákun, torí Ọlọ́run, báwo lẹ ṣe nífẹ̀ẹ́ ìlú yín sí pẹ̀lú?
Olórí ibú ọmọ ọmọ àlè.
Ṣé ẹ gbọ́ nǹkan gbà yẹn? Gbogbo èèyàn tó bá fẹ́ rí kí wọ́n máa bọ̀. Ṣé police station ni wọ́n, ọlọ́pàá lọ́ lọ mú Ta lọ́lọ́run ní ó ní pé gbogbo ẹni bá fẹ́ rí kí wọ́n máa bọ̀ ńgbà yẹn? Ẹ rí i pé no, òun yàwó mẹ́ta pilẹ̀ jáde ńgbà yẹn tó ṣàlàyé báwọn ṣe tàn mú ṣe gbogbo ẹ̀. Ẹ rí i pé PPRO iléeṣẹ́ ọlọ́pàá jáde ìpínlẹ̀ Kwara, ó láwọn ò mọ kóòtù tí wọ́n fún wọn ní warrant, àwọn ò mọ̀ sí. In tó fà á tọrọ Ta lọ́lọ́run fi de gbogbo ẹja nu tó fi ń fún láwọn bail condition tí ò ṣe é gbọ́ létí, tó ń dojú tì wá, ń dojú tì wá lóde pé káwọn ẹbí rẹ̀ á máa bẹ̀bẹ̀ kí ìyá rẹ̀ máa dọ̀bálẹ̀ kí kinní kan máa ṣe ẹ̀ ń ṣe fídíò. Wọ́n lọ sọ́dọ̀ Làbíbù Lágbàjì, wọ́n ń dúnṣò fídíò bí ìyá rẹ̀ ṣe Islam lẹ́ ń ṣe yẹn? You are practice nonsense. Islam kọ́ yẹn. Èèyàn wá bẹ̀ mí, mo wá ń ya fídíò rẹ̀ asànàbì inú ṣé Islam nu dáradára ó sì.
Ọmọ jáde jàti òun ni òní nífẹ̀ẹ́ lú ẹ. Tí ọba jẹ́ ọmọ kan, ibi tó bá ti bí ẹ, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ bẹ̀. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀, èmi ní national president Association of Son and Daughter Ìlọrin Emirates.
Inshallah. Ẹ dákun, bàbá wa Múrí Bàrígà, ṣé dáírì Ìlọrin ni ìyá yín àti bàbá yín? A fẹ́ mọ̀ báyìí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi, bàbá tó bí èmi ní ọmọ, wọ́n bí wọn nílé Tọ́pẹ́ lókèkèrè.
Alhamdulillahi. Ẹ dákun, ẹ bá wa sọ fún.
Ìwọ tó bá wà ní tí wọ́n bí èmi ṣe lẹ́tọ̀ọ́ sí kìdí tí wọ́n lọ bá lẹ́tọ̀ọ́ sí ìdí tó fi lẹ́tọ̀ọ́ sí àti tí wọ́n lọ bá fẹ́, wọ́n náà lè jáde síta kó sọ.
Thank you very much.
Kò jẹ́ bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá, ta ló wà lọ́dọ̀ yín báyìí? Ta lẹ mú?
Ẹ òun ta lọ́lọ́run ni, ta lọ́lọ́run ni, káwọn tó kù náà kẹ̀dẹ̀ kọ́ máa wọ̀n. Ìwọ tó gbọ́ ti ṣe tiẹ̀ gbogbo ọdún gbogbo ọdún, ìwé máa kọ́ ẹ o, a máa ṣíwèé kan ẹ.
Ṣé gbọ́?
Ọmọ máa pa kó pọ̀ tí wọ́n.
Ọ̀rẹ́ gbogbo everybody àní Ìlọrin sẹ́ ẹ fi Ìlọrin lẹ̀ àmàyíjà à ń tùlù ṣe ni ní gbogbo kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ti ṣé kò tó ká ṣe ká fèsì ẹ̀ bọ́lá ìjọba ní kí Nàìjíríà dá.
Náà Ṣẹ́gbọ́n tán wọ́n ń tùlù ṣe ni.
Ìjọba ti gbé ọ̀tọ̀.
Mo rò pé ẹ wo gba àwọn wáàsí táwọn èèyàn yín ṣe, bẹ́ẹ̀ ṣe ń fẹnu àbùkù kan lẹ Yorùbá, tẹ́ ń bàtàn lẹ Yorùbá jẹ́. Wọ́n wá ní ìwọ tó ti ṣe tiẹ̀ bí 20 ọdún, máa múra lẹ̀. Ọ̀rọ̀ wá délẹ̀. Saheed Shittu, ah, kò sí èbú tí ò bu Emir Ìlọrin tán, àti àwọn àáfàá Ìlọrin ní o, àáfàá ilẹ̀ Yorùbá míì ní o, kò sí èbú tí ò bu wọn tán. Nígbà ó yá, ó mú Yahya Gàmbàrí, ó mú mọ́ra, tó náà ń bú emir, tó ń bú gbogbo àwọn èèyàn, tó ń bú Sheikh Habibulai, bàbá wa Sheikh Adam Abdullahi Ali Lọ́ọ̀rì, tó ń bú gbogbo àwọn èèyàn báwọn. Ṣùgbọ́n nígbà tí Yahya Gàmbàrí rí pókó parun lòun ń lọ, ó pariwo ẹ̀yin abiyamọ ayé, àwọn abiyamọ ayé sì tẹ́wọ́ gbà. Look at that. Níjọ́ tó ṣòro fún un, ó padà sílé. Abiyamọ ayé, àwọn abiyamọ ayé wọ́n sì tẹ́wọ́ gbà á lọ́wọ́ Saheed Shittu. Ọ̀kan lọ́mọ wà lára àwọn tó ṣe wàhálà níjọ́ náà lọ́hùn. Adébáre ó wà lára àwọn tó ṣe wàhálà lórí ọ̀rọ̀ Yahya Gàmbàrí. Ọ̀kan lọ́mọ ń pariwo ńgbà náà sí àlẹ́ Yahya Gàmbàrí, ilé Sunday Ìgbòho ló ti ń ṣe ètò. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwa rí gbogbo bí ṣe ń lọ nígbà náà. Ṣẹ́ẹ̀tún ní flag wa ni látàárọ̀, wọn ò flag mi, wọ́n ti wọlé dé o. Ó tó bẹ́ẹ̀ náà pé tó ṣe pé wọ́n fi rí Yahya Gàmbàrí pè padà. Yahya Gàmbàrí ọmọ Ìlọrin ni, ó sì ti bẹ̀bẹ̀, wọ́n ti mú lọ mọ́ríkàsì lọ bẹ̀bẹ̀, èyí wọ́n ti lọ. Ṣùgbọ́n nìkan ń bẹ òun èé bẹ̀bẹ̀, ṣùgbọ́n òun mọ bí ṣe máa ń fa ojú àwọn tó ń bá lọ́rọ̀, ọmọ bí ṣe máa ń fà wọ́n mọ́ra lẹ́yìn. Ẹ rí i pé ń gbọ̀rọ̀ ti Alhaja Kafila àti Saheed Shittu, bọ́rọ̀ ń ṣe lé ọ̀rọ̀ pé ó ṣe fídíò kan, kò ṣe fídíò kan. Nígbà ọ̀yá la rí i pé Alhaja Kafila ti di ẹ̀gbọ́n, Saheed Shittu ti di àbúrò. Mọ́mọ́ bí wọ́n ṣe parí ẹ̀. Nígbà ọ̀yá la rí i pé Àlìfùlání àti Saheed Shittu tó ṣe pé òun ló pè ní Àlìfù búùbù tó ṣe gbogbo ẹ̀, wọ́n tún di ọ̀rẹ́. Àwọn ògo Ìlọrin ìgbọ́rọ̀ wá délẹ̀, gbogbo àwọn èèyàn wá ń pariwo yí pé tẹ́ ẹ bá kẹ́ bẹ́ẹ̀ ṣe gbé Yáyá, ẹ bẹ́ẹ̀ ṣe gbé ta lọ́lọ́run Abdulazeez Adégbọlá, bẹ́ẹ̀ ṣe gbé ẹ kọ́kọ́ lọ gbé Saheed Shittu. Nítàrí ni wípé ọ̀rọ̀ 2 million, ọ̀rọ̀ fún wọn lówó kan ó ṣẹlẹ̀. Owó wo lẹ́gbà? Wọ́n ní rárá, tẹ́ńtọ́ gba Islam ló náà fi dá sí kínní. Sẹ́mi pé ẹnu bá dẹ̀ ti jẹ dòdò, ó dàbí ọ̀rọ̀ àbúrò yìí mọ̀ ni. Saheed Shittu gbà tó jáde tí ń bú àwọn aláàfin gbà náà, tó ń sọ̀rọ̀ sáwọn Ṣàngó, gbogbo èèyàn tí wàá ń bú Saheed Shittu o, Saheed Shittu ò sọ̀rọ̀. Ẹnìkan pé ló bú Saheed Shittu ló bí inú àbúrò yìí mọ̀ ló ń bá jáde. Saheed Shittu gbígba wáàsí ilẹ̀, wáàsí ògbé ọ́ lọ́mọ wa mọ́tò rẹ díẹ̀ jẹ́ padà sídìí dírẹ́fà rẹ tó ń ṣe. Nígbà Saheed wá gbọ́ tá lélẹ́yìí àbúrò yìí mọ̀, nígbà tí ó jáde bá a mọ́wọ́ mi, àbúrò yìí mọ̀ ló fẹ́ tẹ Kùránì, mo rò pé ó fún ní 250,000. Saheed Shittu bá ní ìfọlọ́wọ́ má bàa mú bá a mọ́wọ́ mi. Nígbà tá a rí mi tí ó ṣe ní bá bẹ̀rẹ̀ sí ní kọrin re kí Saheed Shittu, bá a rí ká rẹ, bá a rí ká rẹ, Saheed Shittu. Kẹ́ ẹ bá lè mọ̀ pé ayé ti bàjẹ́, àwọn àáfò ò lè dúró lórí òdodo, wọn ò sì lè dúró lójú pọ̀nà gidi. Gbogbo àná la rí ńgbà náà. Now Ọ̀rọ̀ àdìgbà ọ̀rọ̀ wa ń délẹ̀, gbogbo èèyàn wa ń sọ pé kí wọ́n gbé Saheed Shittu. Ní tá a wàá rí ni wípé àwọn fídíò kan bá wá ń jáde, ọ̀rọ̀ Àlìfùlání, wọ́n ti bà lórúkọ jẹ́, kò lè wọ Amẹ́ríkà mọ́. Àlìfùlání ò lè wọ Amẹ́ríkà mọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn, láti bí ọdún bíi 6 lọ́pọ̀lọpọ̀ ẹ̀rí wá ń jáde, làwọn àṣírí míì wá ń tú, bó o tiẹ̀ lọ̀rọ̀ owó ṣe jẹ́, bó o lọ̀rọ̀ aago ṣe jẹ́. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè sórí ètò. A rí Àlìfùlání pè sórí ètò Saheed Shittu. Ó jẹ́ ìwé pé Àlìfùlání ló fẹ́ pè mí tiẹ̀ kọ́kọ́ mọ̀ náà. Àlìfùlání mọ̀ pé Saheed Shittu ń ṣètò ńjọ́ náà. Ṣé wọ́n ń flag ní àbí network? Jẹ́ àwọn èèyàn gbádùn tá à ń sọ jàre. Báyìí pé ní bá sì ń bí ní ẹ̀jẹ̀ búrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Saheed Shittu wá ṣètò ní last week. Ọwọ́ ní Àlìfùlání ló fẹ́ máa pè lémi o. Ààrẹ òpìtàn, mo mọ̀ yí pé Àlìfùlání mọ̀ pé Saheed Shittu ó ṣètò, Saheed Shittu mọ̀ pé Àlìfùlání ó ṣètò. Wọ́n mọ̀ pé àwọn ọjọ́ wà lórí ètò ńjọ́ náà. Lọ́wọ́ á pè é, lọ́wọ́ á sọ̀rọ̀, kọ́ wá ṣàlàyé àwọn ń gbọ́ kínní bó lọ̀rọ̀ kínní ṣe jẹ́. Àwa yìí ṣe dìdìrìn ọpọlọ, iṣẹ́ ọpọlọ làwa ń ṣe. Ilé ẹlẹ́jọ́ rí pé ògùn ní ìnímọ̀ mẹjọ́ rò. Mo lè sọ̀rọ̀ wákàtí 3 lọ́rọ̀ tí ó sì máa nítumọ̀, tí èsì pé yẹn kàn ń sọ̀rọ̀ lásán ṣá, ọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ tí ò ní sí ìtumọ̀ kankan bẹ̀. Lọ́wọ́ á di pé ńgbà wọ́n ṣe yùn tán, wọ́n rí i pé ah, níbo làwọn lè gbé ọ̀rọ̀ yìí lọ o? Ta ni agbọ̀rọ̀ tí ọba wa gbà? Asáàfẹ́ kí ó kọ Àlìfùlání tó ti bàjẹ́ kó padà. Wọ́n gbé lọ bá Esabod. Nígbà tí ìyá Esabod gbà, wọ́n ṣètò. Ẹ̀rí pé ń jọ̀hún àwọn kan pè òun, kálukú ló ń sọ ńgbà tẹ́lẹ̀ ti fojú hàn ẹni tí ó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ pé ó fẹ́ bá àwọn kan ṣe físà, kò ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n bí ìmọ̀ Àlìfùlání ṣe mọ nígbà tọ́rọ̀ ẹ̀ ṣẹlẹ̀, òun ni torí ìbanilórúkọ jẹ́, ẹ̀sùn tó fi kan Àlìfùlání ni terrorist. Wọ́n lè fẹ̀sùn terrorist kan yàn, ṣùgbọ́n èèyàn lè clear orúkọ èèyàn níbí. Ṣùgbọ́n torí pé àsí lórílẹ̀‐èdè tíjọba wa ti gbádùn, wọ́n fi ẹ̀sùn terrorist kan ọmọ ìlú. Ìjọba Nàìjíríà sì mọ̀ pé kìí ṣe terrorist. Ìpínlẹ̀ Èkó ní ń gbé, ọmọ Yorùbá ni, àbọ̀mọ Nàìjíríà ni, àbọ̀mọ Yíbò ni. Ìjọba ó nílẹ̀tọ̀ láti lọ, ìjọba dẹ̀ gbọ́dọ̀ gbégbèsè láti kọ ìwé kí wọ́n dẹ̀ gba lọ́ọ̀yà fún. Ta ló pè ní terrorist? Àwọn ò rí ní rí terrorist. Kìí ṣe pé èèyàn jẹ́ mùsùlùmí nìkan wọ́n lè pè yàn ní terrorist, wọ́n lè pe Christian ní terrorist. Àwọn IPOB, IPOB, IPOB àbí kí ní bẹ nílẹ̀ Ìgbò, wọ́n ti declare àwọn as a terrorist organization rí. Wọ́n lọ gbé bá Esabod. Adigun ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pè lórí prógámù yẹn, torí prógámù yẹn ti ẹ̀gùn, bí mo ṣe ń sùn lọ mo tún ń jí. Àwọn kan wá pè níjọ́ náà ní pé à, ṣùgbọ́n o, yìí tẹ́ ń ṣe fún ta lọ́lọ́run yìí o, Àlìfùlání náà ń fọwọ́ọ̀dù ń bẹ́ o, kó wìdú ara rẹ̀ kó ń bẹ́ o, torí pé táwọn èèyàn bá lo ègéèsì ẹ̀, ẹni tó sọ̀rọ̀ dẹ̀ mọ́ tó sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rò pé bọ́yọ̀rọ̀ kan ni. Bẹ́ẹ̀ ni Amẹ́ríkà ń dúró lórí ẹ̀tọ́ ọmọnìyàn. Òkè kí lẹ́ ń tẹ́ ló ṣe ọ̀hún bú àwọn bàbá yín, ó ṣe gbá kan, ó ṣe àwo kan. Òkè kí wàá ní òfin ṣe lẹ́bálẹ̀ ní fílẹ̀ o, pé kẹ́ ẹ̀ ní gba béèlì ẹ̀, kó lọ wà well prepare pẹ̀lú lọ́ọ̀yà. Àwọn wo ni àwọn báyìí ni òun náà wà nínú àwọn ẹgbẹ́ Ògo Ìlọrin? À, case ńlá ni lódodo. Ẹni tó pè mọ́ tó pè, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ẹni ó pè, ọ̀tá ẹni ó pè. Saheed Shittu ló wá bẹ̀rẹ̀ orí ètò rẹ̀ ní ọ̀rọ̀ alif búùbù ṣe bẹ̀rẹ̀, ọ̀rọ̀ $10,000 ti bẹ̀rẹ̀, aago Rolex ti bẹ̀rẹ̀. Òun náà ló tún wá bẹ̀rẹ̀ láti wá clear orúkọ yẹn padà. Ẹ lọ wo prógámù ètò tí ẹ ṣe tẹ́ni tó pè wọlé tí mo kọ́kọ́ play nípa ọ̀rọ̀ pálí Fúlàní jí $10,000, ó jí aago, orí prógámù Saheed Shittu ni. Ṣé ìsìláàmù ni mo fi ń sọ pé kí Sunday Igboho ṣọ́ra. Saheed Shittu ló lọ welcome Igboho ní Germany. Àwa rí gbogbo ìlànà Germany, gbogbo àwọn ajìjàgbara ọmọ Yorùbá, àrí wọn bẹ́ẹ̀ tẹ́ ń jà fúnlẹ̀ Yorùbá, àrí wọn kí wọ́n lọ welcome Sunday Igboho. Ìjọ tó yẹ kí wọ́n gba iyì wípé kínú wọn ó dùn, àwọn ló yẹ kí wọ́n lọ pàdé. Ẹni tá a rí ń bẹ̀ náà ni Saheed Shittu ìlàrí ń bẹ̀. Ẹ já wò.
Gidi díẹ̀. Ọ̀rọ̀ Saheed wa di ọ̀rọ̀ àtùpà tí ò rí náà rí ìdí ara ẹ̀. Sheik, allegation kan, ọ̀rọ̀ kan, òun ló fi command tó ń pè ní kinní kan Làlá Latif yẹn.
Ṣẹ̀dẹ̀rí nínú ọ̀rọ̀ yẹn lásán, ipa tí Saheed kó nínú ẹ̀ ó ju títí ẹni yẹn gan lọ. Ṣé tíkẹ́ẹ̀tì mi, Sheikh Saheed wá, Saheed tó ní láti yanjú ọ̀rọ̀ ara ẹ̀. Sheikh, ó ti accuse Alifulani rí. Ó ní gbogbo ìṣòro, gbogbo tribulation tí àwọn àáfàá ẹ̀sìn tó ń pass through nígbà yẹn, ó lálìfúlàní ló ń lọ bribe àwọn ọlọ́pàá láti fi lè máa gbógun ti àwọn àáfàá súná. Saheed tó parọ́ ọmọ náà ni. Òun Sàlàó Latif ló sọ yẹn o. Ìwọ ló sọ yẹn o. Báwo nìyẹn wá yanjú ẹ̀ náà? Ṣé ó ti mí pé Àlìfùlání èèyàn dáadáa àní dókítà báyìí tó wá ń ṣe bí alábòsí? Dókítà, ẹ má sọkọ. Ọjọ́ tá sọ fún mi, ẹ̀rù bà mí. Wọ́n á sọ léyìí fún ẹ o, ìwọ ló kiri ètè léyìí o. Ṣé ẹ̀rù ò bà ẹ́ ọjọ́ tó sọ léyìí náà? Saheed, Sheikh Saheed Shittu ní Àlìfùlání, gbogbo ìgbà tí wọ́n ń pa tó ń sọ̀rọ̀ pé Àlìfùlání ó commit sínà kankan yẹn, Saheed ní obìnrin kan wà tó jẹ́ obìnrin olórin ẹ̀sìn, obìnrin kan ó máa ń kọrin ẹ̀sìn, kò ń sórin ẹ̀sìn o. Saheed ní Àlìfùlání ó fún obìnrin yẹn lóyún, ó dẹ̀ ṣe oyún fún obìnrin yẹn. Saheed wá yanjú yẹn náà fún wa. Tó parọ́ ọmọ náà ni? Alao Latif kọ́ ló sọ yẹ ló sọ eléyìí o, ìwọ ló sọ o. Àwọn blogger ń gbé, ìwọ náà dẹ̀ náà test, òun confirm pé bó ṣe rí nìyẹn. Ìwọ ló sọ yẹn o, Saheed. Ìwọ ló sọ pé Àlìfùlání pé òun ló ti worst jù nínú human being tó ti rí. Ó ló máa ń fẹnu túlẹ̀ kiri bíi pẹ́pẹ́yẹ. Kò sí ẹni tí ò lè fi joyè, ó lè fi eléégún joyè, ó lè fi babaláwo joyè. Saheed, Alao Latif kọ́ ló sọ yẹn, ìwọ ló sọ o. Ṣé rọ ni àbódodo? Wàá tún yẹn náà yanjú kó o tó kú, Saheed, bóyá òun parọ́ mọ́ ni. Show us the mosque, Sheikh. Alao Latif kọ́ ló sọ o, Saheed ló dá wàhálà yẹn sílẹ̀ o. Bódòdó ni o, bóyá rọ ni o, àwa ò fẹ́ lódodo ni, àfẹ́ sọ pé rọ ni. Since tó ti ń sọ pé ìbẹ̀rù Ọlọ́run ti dé bẹ́ẹ̀, wá bá wa yanjú yẹn náà, Saheed. Sheikh, bí n bá tó ní o, ká bá tó kún ẹrù ẹ̀ kó tó di pé ó gbé ẹ̀mí mì, kó tètè wá yanjú ara ẹ̀. Since tó ti mọ wáàsí ṣe fún Alao Latif, àwa náà ní láti refresh memory títí ẹ̀ náà. Ó ní Àlìfùlání, ṣé ẹ rí gbogbo nǹkan tí mò ń kà sílẹ̀, Sheikh? Ṣé ẹ rí pórí èèyàn kan ni àti ìlò gbogbo ọ̀rọ̀ tó ń pa o? Ó lálìfùlání máa ń pretend bí arúgbó, a máa sọhun bí kí ló máa tó máa ń ṣeré Yorùbá yìí, òjò pa
Òjò pa gbogbo.
Ó fi ń gbá àwọn èèyàn, a wá máa parọ́ tàn wọ́n jẹ pé iye ọjọ́ orí wọn ó níye màálù tó máa rà, iye ọjọ́ orí wọn ó níye Quran tó máa rà, iye ọjọ́ orí wọn ó níye pẹ́pẹ́yẹ tó máa rà. Saheed Shittu, ìwọ ló sọ yẹn o, Alao Latif kọ́ o. Kó o tó gbé ẹ̀mí mì, wá yanjú ẹ̀. Since tó ti tíbẹ̀rù Ọlọ́run bá ti dé bẹ́ẹ̀ yẹn, o dẹ̀ gbọ́dọ̀ wá clear yẹn náà. Ṣoṣojú ẹ̀ sórí o ló máa ń gbáyàn, o ní o ló máa ń scam àwọn èèyàn, o ló ti ṣe àìmọye, ó dẹ̀ ló lẹ́rìí lọ́wọ́ ló sọ o. Nǹkan tó sọ nìyẹn. Saheed, ìwọ náà wà lára àwọn tó ń spread pé Àlìfùlání ń báyàwó lọ́balọ́ba sùn tó fi dórí ọba Ẹdẹ.
Ó dàbí pé mo gbọ́ yẹn, mo gbọ́ eléyìí ń gbà yẹn.
Ah, ó popular gan, case yẹn le gan ní time yẹn, Saheed, to the extent pé wọ́n ló bá ó fún ìyàwó ọba Ẹdẹ lóyún, ó dẹ̀ tó ṣe fún Saheed. Ó wà lára wọn o, yóò sọ yẹn o, ó dẹ̀ confirm ẹ̀, ó dẹ̀ ló lẹ́rìí lọ́wọ́. Ó ní gbogbo ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ̀, ó ló wà brutal.
Ẹni tí ó lọ pàdé Sunday Igboho nu la fi ń sọ pé ká ṣọ́ra. Àwa mọ ibi tá à ń lọ, àwọn tá à ń ṣe. Ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ má bá ṣe, ẹ gbálẹ̀ Yorùbá kò lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ já mọ ojú pọ̀nà ibi tá a wà táwa fi ń pariwo nu. Ẹ máa gbọ́rọ̀ lọ.
Wá sọ fún wa sódodo ni kó tó di pé ó kú, Saheed, because Alao Latif tó wọ́n ṣe pé fún sórí commission tí wàá gbà ní inú ìpè yẹn, ó ju ti Alao Latif lọ. Torí nǹkan gbé wá, ìwọ ló spread ẹ̀ fún gbogbo ayé.
Mẹ́rin tẹ̀ ni wọ́n pépè sí.
Ọ̀dọ̀ ẹni nickname ti bẹ̀rẹ̀ tán ti ń fún ẹni yẹn ní Alifu Jáago, Alifu Jídọ́là, Alifufu, Aliyifu. Saheed, ìwọ ni o, má gbàgbé o. Fún gbogbo nǹkan tá a bẹ́ẹ̀ tò sílẹ̀ yìí, Saheed, wàá bá wa yanjú ẹ̀. Olówó ní ẹ̀rí yẹn lọ́wọ́ pé ẹ̀rí yẹn wà brutal, so à ń dúró díẹ̀ o. So Ọlọ́run á bá wa sọ yín ní ẹ̀sán lóru, kí n kàn ọ̀rá bá fi díẹ̀ kí n bá fi yẹn mọ nínú ọjọ́ ayé.
Tí ẹ ti rí báyìí, àwọn ẹlẹ́rìí wọn bí ẹ ṣe bá ti Àlìfùlání jẹ́. Àwọn wọn wá jọ dọ̀rẹ́ àpàpàǹdodo. Òun náà ló tó wá bẹ̀rẹ̀ prógámù padà tí Àlìfùlání ti wá pè wọlé pé ẹ jẹ́ ń pé dókítà Àlìfùlání tó bóyá yóò gbé, kí wọ́n tó wá gbé lọ bá Esabod. Àwa tá a wà yìí náà wọ́n wà kú lórí àìsànmọ́dé, ṣùgbọ́n kò sí tó dé lọ wú tí mo sì fi pè wá sákìyèsí tí kì í bá ṣe pé Saheed Shittu ọ lọ bóyá gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan sọ, bóyá olóyè Sunday Igboho ní stop over ní France ní o, tó lọ pàdé rẹ̀, tó ṣe gbogbo ẹ̀, táwọn ọmọ Yorùbá, àwọn tó bá wọn dá sí ọ̀rọ̀ ìjàgbara, àwọn kan náwó, wọn ná wàhálà, ẹlòmíín náwó débi pé ó yá owó gan, owó tó ná kè bọ́nu gbèsè ń dùn ní táwọn èèyàn ò fi mọ̀, tó ṣe pé àwọn tí ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ọ́fà fúnlẹ̀ Yorùbá ni wọ́n mọ̀ pé bí báyìí lólóyè ó dì sí ni pé ká ẹ ṣọ́ra káwòdì òkè tó pàyà àkókò jọ sí ọmọ tó bí ti tó gí sọ. Bá wù yín ẹ gbọ́, bọ́ bá wù yín ẹ má gbọ́. Ẹja gbalẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Àwa ń pe ìjọba, ẹ̀yin tó lọ ń kó àṣẹ ilẹ̀ Yorùbá sí lọ́wọ́ lónìí, lọ́balọ́ba, ẹ̀yin abẹnugẹ, ẹ̀yin olóṣèlú wa, pàápàá ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin lẹ nílùú. Ẹ gbé òfin kalẹ̀ ní ìpínlẹ̀, ẹ gbé òfin kalẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin wa, àwọn àáfàá àjàrà búkà yìí, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá yìí, ẹ gbé ìlànà wá sí téèyàn ó ṣe kalẹ̀. Ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ bá ṣẹ̀ lórí rédíò, tó bá sọ ní tí ọ̀bá lẹ́rìí àbí tí ọ̀bá bá gbà mú, NBC ọ̀ṣàṣàn rẹ̀ ṣé kò ká wọ́n. Èyí táwọn wá fi ń dayé rú ni ló burú jù. Irọ́ sì ń bẹ lẹ́nu wọn. Tèmi náà sì ti rírú ẹ̀ rí ni tí wọ́n sì pamọ́ mi nígbà kíní lọ sí mọ́ríkàsì bí ọ̀sẹ̀ 2, Jackman, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní hype Jackman pé kèé parọ́. Mo ní ẹ́ẹ́ síbẹ̀ gbogbo yín ṣe rí ni àṣẹ mùnáfìkì kan náà gbogbo yín. Jackman ní èé parọ́, tó ṣe pé Jackman gan mọ̀ pé irọ́ tóun gan pa, tóun bá ń fi 100 ọdún kan tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ó tún ẹ kó ọmọ bèèrè wọ́n lọ́sọ̀, ó sì gba túbà mi. Tóun gan sì sọ gbogbo àtàwọn wọn ń jà, àwọn àdàbíyà àti mọ̀rìkàsí, gbogbo ọ̀rọ̀ tó sọ, gbogbo ọ̀rọ̀ burúkú tó gbé, èyí tí Jackman sọ sí àwọn àáfàá lọrin, ará àtàkàn ọ̀sọ́rú ẹ̀ rí. Tó wá bá dórí èmi oníbodè ilẹ̀ Yorùbá tó ní mò ń jolóńgbò, èmi ìjẹ́rí, tó ní mò ń jẹbọ, tó ní wọ́n ti iléeṣẹ́ rédíò kan, tó ní Fúlàní nìran bàbá òun. Ẹ sì ní Jackman yìí parọ́. Tó bá ti lè rẹ́ẹ̀rí mẹ́rẹ̀ẹ̀rin mú wá, á gbà pé Jackman ò parọ́. Kófin ọ wà. Nígbà táwọn èèyàn pè mí gbà á, ó ti bà mí náà ló kọjá kí n lọ mọlé mi, bò mo ti ráyè rán dandan, níbo mo ti ráyè tèmi wá sí láyé ju gbogbo èèyàn lọ. Aláìníṣẹ́ ni máa ń ṣe gbogbo èèyàn. Ó ti sọ, mo sì ti jáde pé mi kò rí bẹ́ẹ̀, mo sì mẹ́rin wá, mo ṣètò lé lórí ètò tó sì ṣe ń jọ́nà. Tẹ́ bá wà lọ wo orí péèjì rẹ̀, báwọn èèyàn ṣe ń bú ni wọ́n ń gbé e ṣépè. Nínú ìdá 100 kan àwọn tó comment ń jọ́nà lọ́hùn, ìdá 90, 90 out of 100 làwọn tó condemn ọ̀rọ̀ tó sọ. Kí mo tún fẹ́? Ó dàbí wáàsí bàbá wa kan olómi kínní ni nígbà Saheed Shittu ń bú wọn, ó ní kò ní ìdí káwọn fọlọ́pàá mú un, ó ní bọ́ bá bú bàbá mi, bú bàbá rẹ, bọ́ ọ bá bú mi, bú ọ dá sí ìtì ń bolè mo ti ráyè rẹ́dẹ̀rẹ́dẹ́. Nígbà ọ̀dà nígbà Jackman ní pé mò ń jẹbọ ní ìsìnkí wa ní mò ń lọ fọlọ́pàá, bá jẹ́ pé mò ń jẹbọ nù lóòótọ́. Ìyá ọlọ́sùn tó ti di ìyá súnà àbí kí lórúkọ ẹ̀, tó ti gba Ìsìláàmù ní ìsìn, nígbà tó sọ̀rọ̀ ẹgbẹ́ alùkùránì ẹ̀ wá fi búra ni. Ẹ bá pè mí ni ẹgbẹ́ èmi sàmú alùkùránì mo fi búra. Tọ́rọ̀rọ̀ tó sọ, èmi náà ń pera mi ní mùsùlùmí, ọkẹ́ mi náà nù, èmi dẹ̀ mú kùránì mo fi búra, mo sì la ìbúra méje lẹ̀ ìyí tí ráyè sí ń gbọ́ àfa àkọ́kọ́ wá búra. Nígbà àlìfùlání náà, ọ̀rọ̀ tí wọ́n fà, àlìfùlání ti búra, ó ti ṣépè nígbà ọmọ pé òun ò ṣe. Èmi fetí ara mi gbọ́ ni tálífùlání búra tó ṣépè lórí ọ̀rọ̀ tí wọ́n ń fà ẹ̀, tóun náà ṣépè. Bẹ́ẹ̀ náà mo ṣe ń sọ fún wọn, gbogbo yín náà jáde ẹ wá ṣépè, tí kankan wọn ò sì tó bẹ́ẹ̀, tí mo sì mọ̀ pé wọn ò ní jáde lè wá ṣépè irú rẹ̀. Nígbà ta lọ́lọ́run tó sọ̀rọ̀ pa Làbíbù Lágbàjì, Làbíbù Lágbàjì lòun ò wo wèrè, òun ọ̀bá wèrè sùn, ó ṣépè rẹ̀ nígbà ọmọ pé òun ò ṣe é.
Nígbà Àlìfùlání náà mọ̀ pé òun ò jí aago, òun ò jí $10,000, òun náà bọ́ ta, ó ṣépè rẹ̀. Iná mọ́ sọ pé àní gbogbo yín àti gbogbo ẹ̀yin ògo Ìlọrin àti gbogbo ògo Ìbàdàn àti gbogbo ògo ilẹ̀ Yorùbá àti gbogbo ẹ̀yin àáfà, àsìkò èpè láwàá yìí, ẹjẹ́ amúkùránì ẹ̀ wá máa ṣépè kátòbọ̀tán ẹ̀yin ọmọ da lórí èpè méje tí mo ní ẹsẹ̀. Ṣé ẹ̀rẹ́ nìkan kọ́kọ́ jáde ńgbà náà pé challenge tí ààrẹ òpìtàn fún wa, Kùránì ní o, èpè méjèèje tí ó sì máa ṣẹlẹ̀ yọ kọ̀ọ̀kan, mo ò ní ṣe é. Ẹ parọ́ mọ́ wọn ní ìsìn, ẹ rí i pé wọ́n jáde, wọ́n wàá ṣépè rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣeun. Ìyẹn kan rádaràdó sí i, èyí tẹ́ ẹ̀ gbádùn rádaràdó sí gbogbo ẹ wá lè já sinmi lórí social media. Èyí ìtàn ẹ̀ mọ́ kéwọn náà ẹ̀ gbọ́ yanjú, ọ̀lẹ́ yóò bó òye yín, Nàìjíríà òye yín, ọ̀rọ̀ ara yín gan òye yín. Níta ẹ bá gbéra yín pamọ́ káyé ọmọ rẹ̀ yín sẹ́yìn gbéra yín pamọ́ fọlọ́run, ilé yín ò ṣe é rí. Islam dẹ̀ lára àwọn ọmọ yín, lára aya yín, lára ẹbí yín. Wàláhì, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run dá mi dá. Mo tọ́ ọmọ níwọ̀nba bí mo ṣe kéré tó, mo ṣe fi Ìsìláàmù tọ́mọ, mo sì fi ìbẹ̀rù Ọlọ́run tọ́mọ, mo sì kọ́ ọmọ mi ní ẹ̀kọ́ ọmọlúàbí pé Yorùbá ni first, Yorùbá ni. Ọmọ mi tó bá ní pé òun jẹ́ mùsùlùmí ni ó wàá sọ pé bóun tilẹ̀ Yorùbá ṣe jẹ́, ìkọlọmọ láyé, ìkọlọmọ lọ́run. Ọlọ́run rí wálẹ̀ Yorùbá kó tó dá wa, ẹ̀jẹ̀ ìran tiwa nù ní èsì Lárúbáwá, ẹ̀sìn pa wá pọ̀, ìran ọ̀pá wá pọ̀. Bá a bá ṣe ájì tán, wọ́n lé wa bí ẹni lẹ́ran ni. Ẹgbàlú yín lọ, ẹgbàlú yín lọ, come on, get out. Wọn ò lè lé Amẹ́ríkà bẹ́ẹ̀. Bá Amẹ́ríkà bá lọ sí Saudi, wọ́n máa tẹ́ pẹpẹ fún ni. Ìran wa yìí náà ni ẹ bàlújẹ́ torí àwọn olórí ibú tẹ́ ẹ kó pọ̀ wa pọ̀ mọ́ náà ni. Ní ìran tó jẹ́ pé ìran ọlọ́lá, ìran ológo, ní ìran tí àwọn ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ láyé, àwọn ọ̀jọ̀gbọ́n láyé tó ìgbé tó bá kú nínú ìṣèjọba Canada, nínú ìṣèjọba Amẹ́ríkà, wàhálà dé. Joe Biden, dókítà rẹ̀ ọmọ Èkìtì ni. Láwọn èèyàn ńláńlá tá a ní káàkiri àgbáyé nù, tá à ń pariwo nu pé ilẹ̀ Yorùbá, ògo ilẹ̀ Yorùbá ni ẹja dá padà, ẹja ṣọ́ra. Adúpẹ́ o, Ìgbòho Òòṣà ó ti gba òmìnira. Ojú tó rókun tọrọsà tí ò fọ́, ire ló kù tí ó rí, ire ló tún rí láyé, òní rí bímọ, ire ló rí láyé, òní rí bímọ. Ṣùgbọ́n mo wo fídíò kan lánàá, Ìgbòho Òòṣà bàbá dámì, pẹ̀lẹ́pẹ̀lẹ́ fọ̀rọ̀ síkùn ṣe bí àgbà, àgbà tá a lọ́kàn ó lẹ́ni tó ń bá ń lé àgbà tá a lọ́kàn. Ọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ láàù láàù, ọjọ́ orí rẹ ti kọjá abẹ́, ipò tọ́lọ̀ ń gbé ọ sí ti kọjá abẹ́. Àdàbí sì jà ó jèpè lọ, béèyàn òpilẹ̀ sọ̀rọ̀, téèyàn ò ṣépè, téèyàn sọ̀rọ̀, àdàbí jà ó jèpè lọ fáwọn ọ̀tá ẹni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run a máa gbọ́mọdé sípò àgbà, Ọlọ́run a sì máa fọ́mọdé ní làákàyè àgbà, Ọlọ́run a sì máa fágbà ní làákàyè ọmọdé. Kí wọn bàbá wa ń wí kí ní ẹnìkan tí bàbá ń sọ yìí, a máa wà bẹ́ẹ̀. Ọgbọ́n tá a sì lò, ète lógun jíjà, kì í ṣe wáwá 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 wáwá. Níjọ́ wọn ti ń gbógun tí wọ́n ti ń dalẹ̀ Yorùbá, gbogbo àwọn tá a fi joyè ńlẹ̀ Yorùbá dẹ̀ wọlé ní kí wọ́n sọ̀rọ̀. Oníbodè ilẹ̀ Yorùbá yìí náà ni òsinmi gbogbo wọn dà, àti Máyégún àti Sọ̀lúdẹ̀rọ̀ àti Ààrẹ Ọ̀nà Kakanfò, ìpàdé wọn dà o. Gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá, ìpàdé wọn dà o lórí gbogbo tí ń ṣẹlẹ̀ bẹ́sẹ̀ ń báwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ṣe ń balẹ̀ Yorùbá jẹ́, tó ń gbógun tilẹ̀ Yorùbá. Èwo lẹni tó sọ̀rọ̀? Ìdẹ̀nà dẹ́kọ́ ni gbogbo yín bá kí ẹ wà kónú aṣọ, ẹ kọ aṣọ funfun, yín là ń sọ, yín là ń sọ, ìdẹ̀nà dùn sí. Bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀ náà, ẹ̀ tó ní mọ tẹ́ ẹ sọ ìtàn tẹ́ ẹ̀ mọ̀ tí òye yín náà lẹ́tọ̀ọ́ lẹ́yìn náà tó fẹ́ fi gbé ẹ̀ ní béèrè gba fẹ́ sọ̀rọ̀ ààrẹ ìtàn bẹ́ẹ̀ bá wa wá o, a fẹ́ sọ̀rọ̀ yín lórí takásì fún yín pé ẹgbàá tẹ́ sọ rèé o, tó bá ti di ìtàn kẹ́ má máa lọ wí rándanràndan o. Ẹ wà máa dó bẹ́ẹ̀ nígbà bá dojú ti tẹ́tọ̀ á dojú tolúwa rẹ̀ wà ní kọ̀tàn sọ́tà olóyè yìí náà ní wí rándanràndan lọ̀rọ̀ òye mu, àbọ̀bá yìí náà kọ́ lọ̀rọ̀ òye mu. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún wa. Bákan náà bí mo ṣe máa ń sọ, ojúṣe gbogbo wa ni láti dá sí ètò ìtàn Yorùbá. Iná ẹ̀jẹ̀ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Ẹ lè pè mí lórí WhatsApp mi +2348023687432.
Ẹ pè mí lórí WhatsApp mi lẹ́ẹ̀kan sí +2348023687432. Iná ìdarapọ̀ mọ́ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fétò Ìtàn Yorùbá. Kò síjọba kankan o tí wọ́n ná ní tá à ń ṣe o. Èmi àti ẹ náà lájọ gbélé Yorùbá délẹ̀ lérí. A sì ní lọ kànlẹ̀kùn mẹ́nì kankan yín lórí. Àtẹni tó ṣe pé ẹnu ẹnu lásán, irọ́ ní ń pa. Ìjọba tí ń ṣe ìkọ̀ ìyá sí, ó sì ló ń gbé culture lọ́wọ́. Ẹ fi gbogbo wọn lẹ̀. Ẹ ṣé gan ni o. Á pàdé láyọ̀.